الله وبركاته. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́ àti ẹ̀yìn fún Ọlọ́run ọba, atọ́rọ àlékún fi Ọlọ́run orí ẹ̀jẹ̀ Ọlọ́run fún ìṣẹ́lá Muhammad sallallahu alaihi wa sallam. Gẹ́gẹ́ bí àánú Ọlọ́run lórí wa tó fi wá ṣe kóńgẹ́ sunna ní Muhammad sallallahu alaihi wa sallam torí àánú ni látara máa rí orin náà òun ló já fi wá kó báyìí lẹ̀ láti tún máa gbàgbọ́ yé nínú sunna náà. Èyí tó jẹ́ kókó ọ̀rọ̀ alẹ́ yìí òun náà ní alamatul iman bil Qur'an al-Karim al-amal bihi. Alamatul iman bil Qur'an al-amal bihi. Àpẹẹrẹ nínú pè ní àlámà sáìn tí wọ́n ti lápẹẹrẹ bó láti mọ̀ pé a ti bọ́ ní oṣù míì lápòjú rẹ̀ sáìn táàrí pé a rí àlìhìláàlì. Tí a bá ti rí ìhìláàlì oṣù létí tó yọ ara àwọn àdìrí àlámà tó lóṣù àwòṣà táwọn kò ní á oṣù tó ti ní ti wọlé. Bàbá ní al-iman, ìgbàgbọ́ lápẹ̀ bẹ́ẹ̀ nínú èdè wọn máa ń pè ìmánì ní at-tasdiq, kí o gbà kan lòlò láì ní iyèméjì inú ẹ̀. Tábàbá ní alamatul iman, àpẹẹrẹ ká máa rí tá a mọ̀ pé lágbájá ó ní ìgbàgbọ́ gidi bil-Qur'an pẹ̀lú al-Qur'an pẹ̀lú al-amal bihi, yóò máa fi Qur'an iṣẹ́ ṣe. Al-imanu bil-Qur'an, ká ní ìgbàgbọ́ pẹ̀lú Qur'an min arkanil iman, lára orígun ìmánì mẹ́fà ní téèyàn bá ní ọ̀kan bẹ́ẹ̀ nínú mẹ́fà yìí bí máa wá pé lára àyàn àwọn apẹ̀rẹ̀ kan ka'annahu lam yu'min bil-baqi, bí ìgbà pé kò gba márùn-ún gbọ́n náà ìtumọ̀ rẹ̀ wò bí ìgbà pé ní àdé kò ló wáyé kò gba márùn-ún tó ló ń gbàgbọ́ kò gbàgbọ́ ni. Èyíkéyìí tí Yorùbá fi lè gbàgbọ́ nínú àrùkárò rẹ̀ ìmọ̀ ìta bẹ́ẹ̀ Yorùbá gbé ọ̀kan gbọ́n bẹ́ẹ̀ tó wá gba márùn-ún gbọ́ kò gba gbogbo ẹ̀gbọ́n náà lẹ́yìn ọ̀kan lásán títí túmọ̀ nù lákòókò rẹ̀ kí ẹni á gbogbo náà gbọ́ nítorí nǹkan gbọ́ ni pé ẹnìkan ló kà dáyé yìí, mo sì gba àwọn tí Ọlọ́run gbọ́ tó bá rí kò náà, mo sì gba òṣìṣẹ́ gbọ́ tó wà náà sọ wa tó mẹ́ta rí, mo sì gba ọjọ́ àlejò àwọn gbọ́ tó rà ń kú ẹ́, mo sì gba kádà àwọn gbọ́ àmẹ́rọ kan tí gbàgbọ́ ní àlùmọ́láṣà ìgbà mọ̀lẹ́kà lọ́wọ́ kan bẹ̀rẹ̀ ní mọ̀lẹ́kà ìgbàgbọ́. Ṣé pé ó gba máa ń gbọ́ kò gbà kan gbọ́ àwa nígbà tó gbàgbọ́ ẹ̀kọ́ ni. Kùránì tó lọ gbàgbọ́ yìí ń bẹ́ ń bẹ́ pé mọ̀lẹ́kà ń bẹ àti mọ̀lẹ́kà òsì. Bọ́rọ̀ wọn ti wá rí ọba ní ọgbà iye báyìí gbọ́ àmọ́ bàbá yìí gbọ́ ajẹ́pọ̀ gbọ́ lóun ọba gbọ́ náà. Bọ̀t lónìí gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí a máa ń sọ pé a nígbàgbọ́ sí àwọn nǹkan mẹ́fà yìí a máa ń sọ.
Sẹ́yìn al-iman inda ahli sunnati wal jama'a. Ntí ahli sunna ń pè ní iman. Ntí ń jẹ́ iman lọ́dọ̀ àwọn mùsùlùmí. Àbí ká sọ pé ntí ń jẹ́ al-iman inda ahli sunnati wal jama'a. Ó yàtọ̀ sí tọ́pọ̀lọpọ̀ àwọn ìjọ tí wọ́n ya lára láàmú tí wọ́n ń pè ní iman. Ó yàtọ̀ bẹ́ẹ̀ ní iman lọ́dọ̀ tó fi tí máa ń sọ̀rọ̀ nípa imani imani imani, ó ní nǹkan tó gbà ní pẹ̀lú ẹ̀. Lọ́dọ̀ ahli sunnah wal jamaa ní jẹ́ àwọn mùsùlùmí, iman lọ́dọ̀ wa ó kó nǹkan mẹ́ta sínú. Ẹ̀mẹ́tò dàrú imanu lásán, nǹkan mẹ́ta ló kó sínú? Mẹ́ta. Tó wá jẹ́ pé èyíkéyìí tẹ́ bá nígbàgbọ́ nínú àwọn àrùkánù ìmánì mẹ́fẹ̀ẹ̀fà yìí, àwọn nǹkan tí ìmánì kó sínú ni àmọ́ wa a gbọ́dọ̀ rí níbi ìkọ̀ọ̀kan nínú àwọn mẹ́fẹ̀ẹ̀fà. Lápòjú rẹ̀, ẹni tí ìmánì kó sínú tàbí mẹ́ta yìí, bẹ́ẹ̀ bá ló ń gba Ọlọ́run wa gbọ́, a gbọ́dọ̀ gbúrò mẹ́tẹ̀ẹ̀ta nínú ìgbàgbọ́ rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Bí ẹ bá ló ń gba àwọn màláíkà gbọ́, a gbọ́dọ̀ máa gbúrò àwọn nǹkan mẹ́ta tí wọ́n ń kó sínú yìí níbi ìgbàgbọ́ rẹ̀ pẹ̀lú àwọn dání pẹ̀lú àwọn màláíkà. Bẹ́ẹ̀ náà ni wọ́n gba àwọn tírà gbọ́, a gbọ́dọ̀ máa gbúrò àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí níbi ìmánì rẹ̀ bíi ìta àdúrà. Kí ló mẹ́ta náà? Al-i'tiqad bil-qalb. Al-i'tiqad bil-qalb. Èèyàn gbọ́dọ̀ sínú ọkàn rẹ̀ ní àjọ ọkàn kó ta kókó ẹ̀ sọ́kàn pé a Kùránì o, ọ̀rọ̀ náà ó ti wà lọ́kàn bá. Nínú Islam, Islam gbá wọlé kọ́ ní nǹkan báyìí ń bẹ ẹnu ọkàn rẹ̀, ọ̀ wá sọ jáde. Islam gbá wọlé. Ẹlẹ́ẹ̀kejì ni pé ìtọ́ lọ nígbàgbọ́ ní ọkàn rẹ̀, thumma al-qawl bil-lisan, ọwọ́ àwọn ẹ̀rọ ìyá yìí pé a máa ń tún bí Kùránì, mo gbà Kùránì wọ̀. Wọ́n á pẹ́ ẹ̀ka ìkẹ́ táwọn mi, òun ni ó sọ pé tọ́ wí lẹ́nu torí kì í wí nǹkan lẹ́nu, kò tí ì túmọ̀ pé tí ń bẹ nú ọkàn lọ́dún lọ́wọ́ à torí ọkàn ààrùn Ọlọ́run lọ́kàn bọ̀t káwa náà lè máa bá ọ lò gẹ́gẹ́ bí ẹni tí ìdí wí lẹ́nu àti tí bẹ lọ́kàn rẹ̀ kó ṣe déédéé ìtàfimọ̀ òun ní ẹlẹ́kẹ̀ẹ́ta wọn ni òun náà ní al-amalu bil jawarih. Gbogbo tí Kùránì bá wá ń tọ́ka sí fún eríkèéríkèé ara rẹ̀ pé fi eríkèé ara rẹ̀ fi ṣe báyìí tábàlù Kùránì ntọ́nà ní ọ fi eríkèé ara wọn ṣe tí bẹ́ẹ̀ Kùránì àbíkọ́ sí ni fífi ṣé òun ní túmọ̀ pé a etí ń bẹ lọ́kàn rẹ àti tọ́ owó lẹ́nu kò tàbí òun ló bá ti rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí ó kó ló ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ níbi tá a fi mọ̀ ní pé iṣẹ́ tí wọ́n ń ṣe àmọ́tò tó ti àwa rẹ̀ ní túmọ̀ pé a ní ti ń bẹ lọ́kàn ẹ̀yìn nípa ọlọ́ọ̀ba àti tí ń já ilé ahọ́n rẹ̀ kò sí kíni kò jọra wọn. Lè bá ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí kò sẹ́ni tó lè fààyàn bọ́lọ́ ní tó sì mọ̀ jẹ́ mọ́lẹ̀ ẹ̀lẹ́ ní kẹtẹ́ fi jẹ ẹ̀dákun lè fààyàn ẹ̀ màtíláyè mi. Ó ló bá lẹ́nu ǹjẹ́ tó ń fi lẹ́nu yìí ṣe déédéé òun náà ló ń ti halẹ̀ báwọn ó wá délé ha ẹ mo ti halẹ̀ o ìwọ òdìbò lásán o ah mo rántí náà kàlí kan tí bàbá mi fún mi wọ́n lọ wò ó ní á gbẹ́kúdé ẹ wá ọkà kùsàmì ẹ wá wá tàbí mi kàn sọ yín o ọwọ́ àwọn tàbí ọwọ́ akú kakùsàmì ọwọ́ akú ìbọnú tàbí ọwọ́ alọ rí mọ́lẹ̀ fún ọjọ́ 7.
Lẹ́yìn ọjọ́ 7 yìí, ọ wà lọ yọ ni kọ́ wá kí o ká ní kọ́ kí bẹ́sẹ̀ rẹ kò sí ń tọ̀ òkúta bá sọ mẹ́kọ̀ọ́ yìí òun lọ fẹ́ sọ wọn ni yóò fi ara rẹ̀ kó ni ọwá dì mọ́ ọwọ́ pẹ̀lú mẹ́tẹ́. Ẹ rí i pé iṣẹ́ tó ṣe láàrin òní ní tó ṣe òní ìjọ ṣe dédé pẹ̀lú ti bẹ́lẹ́nu rẹ̀. Ní táàbù mọ̀ pé ní ti bẹ lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí kò ṣe dédé pẹ̀lú ti bẹ lọ́kàn rẹ̀. Ló fi jẹ́ pé bí àwọn àfáà súnà tí wọ́n ti gbé tààrí fún ìmọ̀nù kalẹ̀ òun ló pé. Ẹwà àwọn múlídìí àti wọn àwọn gbé ẹlẹ́ẹ̀kẹta yìí kú. Ẹlẹ́ẹ̀kẹta tẹ́kọ̀ olómọ tó fún àwọn agbé kó wọn ní iṣẹ́ ṣíṣe al-amalu bil jawarihi kò ní kan sí pẹ̀lú kẹ́lẹ́ yìí pẹ̀lú ìmán. Níjọ́ tẹ bá tẹ́lẹ̀ fi ń pé ń tẹ́ gbúrò pé wà tẹ̀lé náà ṣe ni pé iṣẹ́ tá à ń ṣe ò ní kan sí pẹ̀lú ìmán. Tẹ́ bá ti ń gbúrò wà sí èèyàn àkọ́kọ́ náà bẹ̀rẹ̀ múlídìí àyọ̀ irú ẹni bẹ́ẹ̀ àtẹ tó ní oṣù ìpàjáde inna Alhamdulillah nahmaduhu wallahi kitabu wa rasuluhu yóò sì máa wá mú àwọn apá kan náà àwọn apá tó ń jẹ́ àwọn apá súnà tó fẹ́ jọ tó nù yóò máa fi sọ́kọ̀tọ̀ rẹ̀. Náà ìta mi lọ al-amalu bil Qur'an ìṣiṣẹ́ pẹ̀lú al-Qur'an karim alamatu imanu bihi òun náà ní tọ́ka pé agbá Kùránì gbọ́. Ẹ wá jẹ́ àgbé nǹkan mẹ́ta léṣe káwá gbé sínú ìmánu bil Qur'an. Tábà bí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lórí pé Al-Qur'an Karim ọ̀rọ̀ ta ni ẹbí lọ́pọ̀ mùsùlùmí yóò ní ọ̀rọ̀ náà ọba yìí kọ́lé lómi àbàbàrà Al-Qur'an ìbàbàrà ẹ̀sìn bàbàrà rẹ̀ ń kò tí ì túmọ̀ pé ó ní mọ́nì pẹ̀lú Qur'an. Wa man lam yu'min bil Qur'an fahuwa kafir. Bàbá tó máa jẹ lóko gbogbo ẹni tí o bá ti gba Qur'an gbọ́ lọ́rọ̀ náà lè tọ̀. Bọ̀tù jẹ́ ìwà bàbàrà Al-Qur'an Karim kọ́dà àwọn ẹni máa ṣe tán wọ́n tún kí Qur'an báyìí. Ìkíìsì rẹ̀ ọ́ ní ó túmọ̀ kọ́ àgbà Qur'an gbọ́ kó túmọ̀ rẹ̀ wọ̀ jẹ̀mọ́. Ẹ béèrè lọ́wọ́ gbogbo mùsùlùmí lónìí, ẹ dákun máa béèrè ẹ bá dé ní tẹ́sì mu kẹ́ ẹ lè máa báwùjọ ìdọ̀tí tó káàná máa ru ipa tó yẹ ká kó láti jẹ́ òṣìṣẹ́ fún Islam. Islam wò ló ṣiṣẹ́ wàláì làwọn yìí. Islam tá à ń sọ òun Islam tó wọn fún Muhammad wàláì kò ló ṣiṣẹ́. Kò rẹ kò ló ṣiṣẹ́ owó ẹjọ́ owó tí ó fi owó ràn lọ́wọ́ kò rí irú àwọn ọmọ rò sí ma irú àwọn ọmọ náà àfáàn kò yá Islam ò rí mọ́. Irú àwọn Abdulrahman bin Auf wàláì Islam ò rí mọ́ lónìí. Àwọn tí Islam ti rí ẹ̀yìn náà Islam ti rí bẹ́ẹ̀. Bọ́tà bá ní Islam ò ló ti tẹ́ áá èwo tí Islam ò ló ti tẹ́ gbogbo iléèwé káàkiri lónìí primary school lásìkò táwọn tó wà lọ́rìn sí gbogbo bá wà sí ẹ lọ kíní kan jíìnì kíní kan tí kíní kan kálukú mọ́ wá oríṣiríṣi ìjòkó nígbà tí lẹ́mẹ̀ lọ gbáà sáwọn àfáà tí wọ́n ti jẹ́ ńlẹ̀ tí wọ́n ti òṣìṣẹ́ Islam wọ́n láyé wọn òṣìṣẹ́ mùsùlùmí àwọn òṣìṣẹ́ wọ́n gbé gbóngbó bẹ́ẹ̀ bá gbóngbó wọn fi ń gbé Islam bẹ́ẹ̀ bá ní nǹkan náà àwọn àfáà rí dáadáa pọ̀ yìí àfáà násìpáàtì ní àfáà kọ̀ọ̀lìbù ní bẹ́ẹ̀ bá ní ilé lóbìnrin àbí lọ́kùnrin tó fẹ́ ṣe súnà mi rẹ̀ ẹ wo pátá àwọn àfáà yìí kún bẹ́ẹ̀ kí obìnrin tó lọ fẹ́ lo ìjáàbù ẹ wo pátá àwọn àfáà yìí kún bẹ́ẹ̀ títí tí wọ́n á ti lọ ní jẹ̀máà ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí àwọn ògbà Kùránì gbọ́. Mo fi ní kaba délé bàbá ti sọ lójú ọ̀nà bàbá débi tẹ́ wa ẹ béèrè àwọn ìbéèrè bẹ́ẹ̀ béèrè ẹ béèrè lọ àwọn mùsùlùmí kí kálukú á fi lè mọ ipa tá kó láti lè sàn Ìsìlámù lọ́wọ́. Ẹ béèrè pé ǹjẹ́ ìṣe ìgbàgbé Kùránì ọ̀rọ̀ Ọlọ́run ìbéèrè àkọ́kọ́ lọ àá kò sẹ́ni tí ò ní àkílẹ̀ tó máa ń béèrè ọ̀rọ̀ náà ní wà láyà káàkiri àná ọ̀rọ̀ náà ní wà láyà kò ní tako ọ̀rọ̀ náà ní o kò sí òbí tako.
Náà ẹtọ́ bá bèrè sí pé ǹjẹ́ tọ́lọ́ bá ní kéèyàn ṣe nǹkan tẹ́pá ti lọ́rọ̀ lọ́nà náà tọ́lọ́ bá ní kéèyàn ṣe nǹkan tí ẹ̀ lè láyàláyà kó lóun ò ṣe àwéré ní wọn ò sí dájú bẹ́ẹ̀ kò sí mùsùlùmí tí ó sọ kéèyàn. Ẹ wá síbi kan fún kùránì, ẹ bá wá sí fún ẹ wá ká ẹ wá là ó yà lò eléyìí nísìnyí ó yí padà yìí. Àmọ́ ìbéèrè mi yẹn kọ́ sí iwájú ẹ wá gbọ́n tó tẹ̀lé ní bọ́ọ̀n à ká ní ọmọ ńgbà mí àbá àti yìí nù. Àbá kan sọ fún yóò ní àgbàlagbà àbá wọn àbá ní òun fẹ́ ṣe súnà èlú làgbà fọ́ọ̀mù ọmọ ní ìlú ọ̀run tẹ́tẹ́ ojú ní gbogbo ẹgbẹ́ ti nù bí ẹ bá fẹ́ wọ TMC lónìí wàláì làbí pé mo fẹ́ jẹ́ kan mẹ́mbà TMC ọgbà fọ́ọ̀mù ìyìn mọ́ tí gbogbo àwọn yòókù ìyìn mọ́ tàbí mọ́ bẹ́ẹ̀ torí mo bá tàbí mọ́ mi dáadáa mo ní kí n gba fọ́ọ̀mù àmọ́ TMC ọgbà fọ́ọ̀mù ọ̀tún wa ní wọ́n wà fún ọ lóbì, wọ́n fún ọ lóbì mọ̀rọ́ bí àwọn tàbí ọ̀nà máa ń lẹ́nu nínú náà bí ká kámáyà pọ̀. Bí a máa béèrè pé òun fẹ́ jọyìn ní àrùsùn náà ìlú fọ́ọ̀mù, ó ní òye gba fọ́ọ̀mù bó láti wá ṣe mo ní kò kọ́lá kò ní ti pé ní kíni báyìí lẹ́sìn máa pàdé ìjọba báyìí lẹ́sìn máa pàdé níjẹ́ kan ní ìdínú gbèsè ayé ní abá ti kàwé ẹ wá pọ̀ náà tí wọ́n bá ń translate ní English ẹ sì wá sọ ẹ Bukhari àti Muslim tí wọ́n bá kọ ní ìdìbò ẹ máa wá kà ó. Èyí tẹ́ bá ti wá kà ń bẹ́ẹ̀ ntọ́nà bá ní kẹ́ ẹ sí fúnra yín ní Quran ẹ sí fúnra yín. Èyí tá ní ẹ sí fúnra yín ní àdéhùn ẹ sí fúnra yín. Èyí tá ní kẹ́ ẹ jìnnà sí ẹ jìnnà sí. Èyí tá wá ní kẹ́ ẹ sí àwọn ọmọ yín náà àtàwọn ìyàwó yín ẹ sí fúnra àtàwọn mọ̀lẹ́bí náà. Ẹ wo nítorí wọ́n yọ padà wọ́n yí ọkọ̀ padà ní níbi wọn ò ní pè ní orúkọ tó ìjẹ́ fẹ́ jẹ́ mọ́. Ẹ wọ́n ti sọ fún sọ́mọ́ sàlámà lẹ́nu mo ló kọ́ tó sọ fún mi. Bàbá wọn wá gbìyànjú lóòótọ́, kọ́dà bàbá ti gbìyànjú tó tí ẹ bá lọ mọ́kà lónìí tó bá dé tí ẹ lọ kí alálàájì ní nǹkan tí àwọn máa ń béèrè ni pé omi zamzam àkọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì ìwé tán fún mọ́kàdà gbòmìnira ọ̀kan bẹ́ẹ̀ wàláì gbogbo àwọn alálàájì kọ́rọ̀ máa ní ìwé tàwọn ìwé títí ìwé bàbá àti aka gbogbo ẹ̀ kò sí tẹ́lẹ̀ bí lójú bí ọ̀rọ̀ ọmọ yẹn tẹ́ wò máa ń ṣe báyìí gbogbo ẹ̀ lójú mà àwọn náà wà fún un balẹ̀ kí làwọn àwọn àgbẹ̀ a àtàǹgbà dàgbà dé làwọn. Lé ẹgbẹ́ ti tẹ̀sí bí kú òfin Ọlọ́run. Ikú ó ti lọ ẹgbẹ́ ìlọ́pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí lọ́kùnrin lóbìnrin ẹni tí Al-Qur'an tó gbàgbé ọ̀rọ̀ náà ọba ní kò ní jà yíyàn. Ǹjẹ́ tọ́lọ́ máa ní àṣẹ nǹkan tá a lè ṣe àbá lè ṣe àdá ní nígbà tá a yà wòye èyí kejì nu ẹ wá sí fún Al-Qur'an tá a ti ṣe àkàmọ́. Bọ́bá fẹ́ pa fún ọ̀sẹ̀ ayé àṣìjáàbù kí yẹ àjọ nàbí kó yí àbíwáyé wà bá náà wà ní sáà àbẹ́yẹ yudnina alayhinna min jalabihinna nítorí sọ káwọn obìnrin kí wọ́n lo ìjáàbù aláì tẹ́ẹ̀rí ọmọ kan bàtà bẹ́ẹ̀ ṣe súnà obìnrin ni o irú làákàyè báyìí olùbámu yẹ. Èyí tá a ti fẹ́ nù àbá bẹ́ẹ̀ ló kọlu ìjáàbù náà àlọ́ fẹ́ nù ẹ̀ ló fẹ́ wá ké tó ń tàwa nígbà sọ̀rọ̀ kò sí ẹ̀ nígbà tó ti kéwúlẹ̀ òní. Àwọn iṣẹ́ ń jábà náà ní Kùránì. Ṣé bẹ́ẹ̀ bá pé Kùránì ọ̀rọ̀ lọ́nà bàbá dáadáa. Bàbá àgbà wa lọ sí pé Kùránì. Àmọ́ àwọn afáàní tó kọ́ ní kéwú náà. Ìyàwó wọn ò ló. Ìyàwó wọn ò ló.
Ó wá ní bẹ́ẹ̀ Al-Qur'ani yìí bẹ́ẹ̀ àà onírọ́ ni. Bàbá nínú Qur'ani lónìí báyìí kúrò náà wọ́n sì máa lò lónìí náà. Ó wá sí Suratu Nisa wọn bá Nisa kọ́ Suratu Ahzab kọ́ Ahzab náà Suratu Nur. Bàtà wọn tó nù wọn á dákọ ṣe nìsa wọn dákọ ìgbà tí wọ́n translate ẹ̀ wọ́n dákọ the women. Ìbéèrè sábà wọn béèrè pé are you a woman? You are a girl. Ó ní woman náà ń bá wí gẹ́ẹ̀lì ni wọ́n. Làákà ìwà rò pé tèmi ìyá mi tèmi woman lòun wọ́n bá mú kàkàkù sí alhamdulilayi kẹbíìrọ̀ sọ́ọ̀tù Ahzab ayàtọ̀ kàtàlẹ́sìn yá ayọ̀ àlẹ́ yá ayọ̀ nàbí wọ́n bá náà kíkà ṣe pé ọmọ ànábì àwọn ọmọ ìlóbìnrin nínú eléyìí nǹkan sọmọ ànábì wà ní wọn ní ṣètọ́nù ẹ máa ní mùsùlùmí ẹ máa ní báyìí wọn ò ní tẹ̀lé kọ̀hán ká má tàn wá jẹ́ o. Ìgbà Àlùkùránì gbọ́ ní táyọ̀ fi mà òun ni ká gbà pé lílo Àlùkùránì ọ̀ràn yẹn ni o. Ìtì ń jẹ́ pé a ní mọ́ nípa Àlùkùránì ni. Bọ́lọ̀ ń ṣe ròyìn ojú tọ́pọ̀lọpọ̀ mùsùlùmí mú Àlùkùránì lónìí, bọ́lọ̀ ń ṣe ròyìn wọn kò dá o. Ọlọ́run ní afatu'minuna bi ba'd al-kitab wa takfuruna bi ba'd. Ọlọ́run ní afatu'minuna bi ba'd al-kitab, ṣé ẹ máa nígbàgbọ́ pẹ̀lú àwọn apá kan nínú tó ń bẹ̀rù kìtàbù. Kìtàbù mẹ́wàá Al-Qur'an wa takfuruna bi ba'd. Ẹ wá ní gba bá kan gbọ́n bẹ́ẹ̀. Ẹ gba apá kan gbọ́ pé máa kírun ń bẹ̀rù Qur'an, ẹ lọ Mákà ń bẹ̀rù Qur'an, ẹ sàlùwàlá ń bẹ̀rù Qur'an, ẹ ṣe sàrà ń bẹ̀rù Qur'an. Wa takfuruna bi ba'd. Àwọn òfin wa pọ̀ lọ jaburata tẹ́ gbàgbọ́ nínú Al-Qur'an kẹrì. Wa ma jazā'u man yaf'alu dhalik. Kò sí ẹ̀san tá a san tó bá ṣe wú eléyìí illa khizyun fi hayati dunya. Àkọ́kọ́ tí ìṣègbè tàn láyé ní ìmọ̀ ìyá ẹ̀ ń yẹ pẹ̀lú tàn kó tó kú. Àwọn àbá àwọn tó máa fi tẹ́ ẹ bá rẹ ti tako súnà ẹ sílẹ̀, tẹ́ ẹ bá sọ fún ògbọ́ ẹ sílẹ̀, ẹ má bàjá wàláyà àpò yóò padà yẹ bẹ́ẹ̀ kú. Àbí kò sí. Tí ẹ bá ní gbọ́ pé òun máa tako súnà, òun máa tako súnà, yóò padà yẹ pẹrẹ tó kú ni. Ẹ wàá tán tako lọ́wọ́ nísìn, wọn èsì kú o, wọ́n sì ń yẹ pẹrẹ. Níjó ní mùdírù Mọ́kà ó tún sí wá sí òkú ló kú, ó tún mẹ́nu lọ́rọ̀ ìjà àní ìjáàbò rẹ̀ ìjáàbò àtọ́nà yìí. Ìkànnú àwọn tí wọ́n fẹ́ràn rẹ̀ tí wọ́n tún wá wà sí rẹ̀ náà, ẹ wo wàhálà mùdírù pọ̀ jù, àbùkù ló kù ní ọ̀rọ̀ jáàbù náà sọ̀rọ̀ ní kéwòn ló kù ẹ̀kẹ́ nù, nítorí pé ojú ti là. Àwọn àbá wọn wọn ò fojú tako súnà, òun ní ẹ̀tẹ́ òfin bá wọn, ẹ̀tẹ́ ò bá ṣe kádà, ẹ̀tẹ́ ò bá ṣe kàmáyé sí, nítorí wọn ò fojú lẹ̀ tako kéde tako ẹ̀sìn àlẹ́ bí wọ́n ti màmá ni wọ́n ṣe. Àwa sì nígbàgbọ́ pé yà á kú lọ́ọ̀bù àná Ọlọ́run sàmójúkò fún ìgbàgbọ́ tó wà nígbàgbọ́ àlẹ́ súnà wal jamaa, yàtọ̀ sí ìgbàgbọ́ àwọn tẹ̀síìrì pé wọ́n ń jẹ́ kó mà kò mà kọ́, àwọn ò fẹ́ gbọ́ pé kó mà kò tó wá ní jẹ́ pé kó mà ní sábà lọ pé Ọlọ́run ọba ò ní máa fún wa láwa wí pé ọ̀mà tí o bá ti sílẹ̀, a jẹ́ pé àánú tọ́lọ̀ ń fi ròyìn ara rẹ̀ irọ́ nípa ìyẹn lọ́ba láàánú tó ń ọlọ́ọ̀láàánú wọ́n lọ́lọ́ láàánú ọwọ́ fún ọmọ rẹ ló gbé ìgbà wọ́n sì lọ òbí tó láàánú ni ọ yá ń gbà.
Ọwọ́ ní ẹkú tí mo ń tọ́ náà. Tí bàbá ti fún lówó, kò tún mọ̀ pé nígbà tá a gbé omi ẹ̀bà kaná táàsì ní gàrí ilé, kò yẹ kó tó pé gàrí ẹ̀kọ́ lọ́wọ́ nì. Ọmọ wa dé lọ ra irú, ó sì rí ewu náà, ó sì ra pàmò sí. Kí lọ ra wáyìí? Ẹ̀sà ní ẹni lọ́ra ní tó bá yẹ kí n rà. Kí láyé kọ́ ra agbóbẹ̀ wà lẹ́nà kò sọ́bẹ̀ náà lé. Tí mo ṣe èyí tó akọ́ kànú kí bàbá máa fi àjẹwò ọmọ nìkan máa gbọ́ ta kí làwọn yóò wù á bàbá yìí ẹsẹ̀yàn ẹsẹ̀yàn ẹranko ni. Ọlọ́run ní àánú òun 100 ni nínú rẹ̀ ẹyọ kan lòún fi sáyé làáfin bára wa lò. Ó wá tó kù 99 99 ló kù gbà ọ̀dà kìí àmà. Ọwá ní yóò fi àjẹ́ pé ó yẹ kí ẹ fi mọ̀ pé lè yóò dáa. Eléyìí ti sọ̀rọ̀ ẹ̀ lásán o, kìí sọ̀rọ̀ lákàyè. Ọ̀rọ̀ tó gẹ́gẹ́ sọnù ọ̀rọ̀ rẹ̀ ni. Wà máa kó nà máa dìde. Èmi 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 sàdédé gbẹ̀yàn yá lórí ẹ̀ṣẹ̀ tó bá tẹ̀. Hátà náà máa sàrọ̀ fún un. Títí tá a fi gbé òjijẹ́ sí kó ṣàlàyé tí nítorí pé ìgbà tó bá ṣe yìí. Náà, alamatul iman bil Qur'an, àpẹẹrẹ pé yẹn nígbàgbọ́ pẹ̀lú Qur'an, al-amalu bihi, kama ṣe pẹ̀lú ẹni o. Àti wá ṣàlàyé náà pè ní àlámà, àti ṣàlàyé náà pè ní al-iman. Náà al-Qur'an òun náà ní kalam Allah, òun náà ní ọ̀rọ̀ Ọlọ́run ọba. Náà. Náà. Wujubu ta'allum ma'a ma'anihi. Wujubu ta'allum al-Qur'an al-Qur'an aw al-Qur'an al-Karim ma'a ma'anihi. Al-Qur'an tábàgbà kọ́rọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ọba ni dandan ni fún mùsùlùmí ká lọ kọ́, dandan ni fún wa ká lọ kọ́ ní kíkà rẹ̀, dandan ni fún wa ká lọ kọ́ nítumọ̀, dandan ni. Bá a sì mọ̀ yóò gbé wa lọ. Àmọ́ gbọ́dọ̀ mọ̀ pé ntọ́nà bàbá mi sọ lélẹ́yìí, ọgbọ́dọ̀ máa kọ́ ọgbọ́n máa kà kọ́ sí mọ́ túmọ̀ rẹ̀ níwọ̀n bá tiẹ̀. Kéde fún ọmọ mọ̀ pé tẹ́lẹ̀ kan náà wà fà ìsàlẹ̀ pé ẹni bá fẹ́ kọ́ ìmà nítorí ara rẹ̀ nìkan kò sí wàhálà mọ́ ẹ, kò ní wàhálà mọ́ ẹnu ní ti tẹ̀sán àmì náà ní wa. Àmọ́ ẹni tó bá fẹ́ kọ́ ìmà nítorí ẹlòmíì, wàhálà mẹ́rin nínú tààrà ọ̀ ṣiṣẹ́ tiẹ̀, ọ̀ tún wá ṣiṣẹ́ tẹlòmíì, kọ́dà ṣiṣẹ́ tó bọ̀ pọ̀mọ́ tiẹ̀ tí ó mọ̀ béèrè béèrè. Bàbá ẹni kò dábẹ́ máa fọ́ ọmọ obìnrin, mo sì ní kí o ṣe fọmọ ọmọ lọ́wọ́. Ẹlòmíì lè pé olùgbé gbangba ló ti béèrè bá mi. Irú àwọn bá náà ọ̀tún kẹ́kọ̀ọ́ tí wọ́n máa. Torí talabul ilmi faridatun ala kulli Muslim. Àdìsá maka, àdìsá ọ̀rẹ́ mi. Káwá ìmà ọ̀ràn èèyàn ló jẹ́ gbogbo ẹni bá jẹ́ mùsùlùmí. Irú mọ̀ wá ní. Tó sábà nìkan jẹ́ ọ̀ràn èèyàn fún yàn, nǹkan ní ẹ̀kọ́ ṣe ni. Ló jẹ́ pé àwọn ọmọ pé ìmọ̀ geography, ìmọ̀ English, láńgbẹ̀lẹ̀ yìí. Tọ́wọ́n wá fi àjẹ gbọ́ àbá àti ògbé ìgbóni ni ọlọ́wọ́ fi àjẹ. Ọlọ́run fi àjẹ. Àmọ́ mọ̀ tọ́lọ́ wọn bá ń sọ, òun ní máa lọ hàn kẹ́yìn. Dandan ká lọ kọ́ ọ, ká máa ká níwọ̀n bá ká sì mọ̀ tó máa rẹ̀. Àìsí ìmọ̀ níwọ̀n bá onífà tọ́pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí ayé fi kó sí dààmú lónìí yóò gbọ́ wà sí àfà yìí. Àfà yìí ní ìjà bùdá. Yóò tún gbọ́ ti léyìn, yóò ní kéèsì dáadáa. Yóò tún gbọ́ ti léyìn, òun tẹ̀ ní kéèsì àpò ẹ̀sìn. Yóò wá ní ọ̀rẹ́ àfà ìjọ aṣọ wa, àmì káàkiri. Wọ́n lọ kóra ẹni dààmú. Ọlọ́run ti tọ́lá bọ̀lẹ̀ ẹni faridatun ala kulli Muslim. Ẹ lọ wáyé mà ọ̀rọ̀ yẹn kálọ̀ kọ́ bẹ́ẹ̀. Bákan náà, iqtidā'u al-ilmi bil-amal.
Bí yẹn bá wá ní ìmọ̀, ìmọ̀ ń lò ní ìmọ̀ àti lílo rẹ̀ kílẹ̀ ní wọ́n máa ń rìn papọ̀ ni. Ó ṣeéṣe níbi àwọn ọmọ yòókù ìmọ̀ ìkọ́lá ìmọ̀ yòókù ní gbogbo ìmọ̀ ayé náà. A máa retí kólébélé yìí kó lo ìmọ̀ rẹ̀ fún ara rẹ̀ ká máa lágbájá ìmọ̀ tí lágbájá lò, ìmọ̀ tí lágbájá ní ẹ̀sìn lò rí ara rẹ̀ lẹ́yìn ọ̀ṣọ́ tó wà níbi ìmọ̀ ní ọ̀rọ̀. Èyí wá gbọ́dọ̀ gbìyànjú, èyí gbọ́dọ̀ gbìyànjú àti lo ìmọ̀. Àwọn kan wá dúró náà ní pẹ́kọ̀ àtàtìmọ̀ náà ni ọ̀ wá lò, àbáta ń gbọ́ wá sí náà ni èyí wá lò, kò wúlò fún yàn. Wa man jahadu fina lanahdiyannahum subulana. Gbogbo ẹni tó bá gbìyànjú wá sátọ̀ wà lọ́wọ́ bá a ti kẹ́ni akọ̀nà náà. Ẹ jẹ́ ká gbìyànjú ká máa lo Al-Qur'an Karim. Tábà ní dandan ní ká lo Al-Qur'an, tábà ní nǹkan dandan ni a gbọ́dọ̀ máa rí àwọn àyà tàbí tọ́ka sí pé á dandan ní ká lo Al-Qur'an, dandan ní ká lo Al-Qur'an. Tá a bá rí àtọ́ka sí àbí súnà tọ́ka sí pé dandan ká lo Al-Qur'an, ajẹ́ pé kì í dandan ká lò ó. Tabatila àwọn kan tí wọ́n ń lò tọ̀ tẹ́lẹ̀ mọ́, tabatila àwọn kan tí wọ́n lò kò sí wàhálà. Àmọ́ gbogbo wa kálukú àfa ọ̀ lò, ọmọ àfa, ìyàwó àfa, bàbá àfa. Ọ̀ wá sọ pé ní àbáríkà bẹ́ẹ̀ bá ti lò ẹ máa bá lọ tí wọ́n lálẹ́ kí á mà ẹ tó aláǹfààní ẹ tán ti lọ́rin nù Ìlọrin tán yàn àlẹ́. Wọ́n ní á adigbọ́dọ̀ náà bá kátó lè wọná nílé wa yóò pẹ́ o. A ní àfa gbàdílágbájá wọ́n ní ó mú 60 nílé ìyá rẹ̀, 60 nílé bàbá rẹ̀. Ẹlòmíì ò ní gbogbo àwọn nọ́mbà 5 pé ọ̀sẹ̀ wa wọ́n á tó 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 wọn ìpè múyàn o. Wọ́n bọ̀ mú nọ́mbà 5 tó 45 gbọ̀rọ̀ wà ní 55 gbọ̀rọ̀ wà ní ẹ̀yìn tó ẹ tẹ́tẹ̀ ní lóòótọ́ láàyè àìlọ́lá kò sí Ìlọrin tó wọ̀ náà, kò sì sí ọmọ sáwọ́dí tí ó wọ̀ náà. Ilé kọ̀ọ̀kan lọrin àwọn àbá pọ̀ mbẹ́. Ilé mi gan àtàfà gbogbo wọn, àwọn kan jáfa náà ní o, àlùfáà ní gbogbo wọn láti òní lẹ̀. Kò sí kàtẹ́ ra fẹ́ àfa lára rẹ̀, lára ìyàwó, lára ọmọ wọn ti pọ̀ tó. Àlẹ́ àfa wa di ẹ̀gẹ̀ yìí àbádà wọn bẹ̀ lágbàlá bẹ́ẹ̀ bá dágbàlá náà àrùn mẹ́ta òun máa ń rùn lẹ́kúlẹ́já tẹ́ yìí máa ń tíyàn lójú wàláì nílùú àwùjọ bá wà yìí kí ẹ̀ máa fìyàn láàfà wàláì àwọn obìnrin máa ń tíyàn lójú bẹ́ẹ̀ kán láfa lè yàn wàláì àwọn. Tí ẹ̀ bá lọ sí adákábẹ̀ ṣé pé shortcut kan bẹ tí ẹ̀ bẹ́ gbà sọ́jà yẹn àti gbàgbẹ́ máa ń níyàn lá bẹ́ẹ̀ bá ti gbọ́ tí ẹ̀ bá yẹ tí wọ́n bá ti dápá wọ́n ti pàpà ní bẹ́ẹ̀ bá wọn kóòtù tí máa ń lọ òní pè bẹ́ẹ̀ bá wọn kóòtù tí máa ń lọ òní pè sáà ní láwà ní àbíkọ́ jàlábíà kọ́ ìdúpà fìlà máa rí àbíkọ́ fi mọ́lẹ̀ àfa ìwọ lẹ́fẹ́ láì ṣe sọ tíra wà láì láti ìwọ lẹ́fẹ́ ẹ̀sìn owó tó báyìí náà ní kó náà náà èyí rí àtìrín èyí mùsù èyí ìlú tó máa rùn àlẹ́ làásì ibi tí nǹkan sọ àfa dànù tọ́mọdé adápa àfa lónìí ibi máa sọ pọ̀lọpọ̀ láti kálukú nù. Mo sọ fún nìkan bí òní ìdè àní ẹnìkan ní wọn láwọn àfa àwọn àfa yẹn ló kọ díẹ̀ lọrin náà lọ sọkọmọ ló kọ wọn ń ṣàdúrà fún ọmọ tàbí wọn wá yọ owó lápò wọn lẹ́kọ̀ọ́ bá ń ṣe ọmọ yìí ẹ bá ń ṣàdúrà fún wọn kọ́ bá wọn ṣe lúgbà kó bá ń ṣe láwo kó bá ń ṣe láàfà àbá wa fi owó kalẹ̀ ìyá jáde wá ní ẹ bá dá lọ́wọ́ ẹni tó tẹ̀lé àwọn àfa àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn oní sọ níbi tẹ́wà pé gbogbo àwọn àfa ojúṣe tí wọ́n jọ náà àti kó mẹ́ òun ojúṣe tí òun Wàhálà ẹni ló ń sọ fún wa. Ó ní ẹ̀mẹ́ta lówó à ọlọ́mọdé láàfá o, ọlọ́mọdé láàfá o. Gbólóhùn àfá ó ti lọ́dọ̀ àwọn àfá rí, òun ló mọ tán fojú rẹ̀ rí. Pé káàdì jẹ́ máa ń pè láàfá rẹ̀ o, àà ọlọ́mọsọ̀rọ̀ ní láàfá. Àìmọye àfá àtàwọn obìnrin bá bùkátà lọ́dọ̀ wọn, wọn làwọn ó sì gbẹrẹ fún lójú ara, ọkùnrin ló ti gbọ́dọ̀ fẹ́ fún. Òun ò sọ ọkọ rẹ̀ kó tó fóun lé. Òun wá ti bí àfá ẹni Ọlọ́run gbọ́dọ̀ jẹ́. Ẹ̀rọ fún àfá ọkọ náà fún wa tẹ́bà ń sìn. Yóò wá bá a sìn, àfá ti kọjá lérí ẹ̀. Irú eléyìí ní wàá gbọ́ pé kọ́lọ̀ sọmọ lọ́nà kọ́lọ̀ sọmọ mi láàfá. Àmì àfẹ́ jìbìtì tó ti gbá òyìn lójú, èmi máa àfá kan tẹ́ wà láìláàzí. Ó gba owó lọ́wọ́ ìyá wọn. Kọ́dà mo ṣe mọ̀ pé mo bá gba owó lọ́wọ́ ìyá mi wà kò báyìí. Pátá náà fi ń tẹ̀lé wọn káàkiri ni o. Àṣé ìyá àfá ó ti kú, ó ti fẹ́ kú ni. Tí ìyá wọn mọ́ wá ní ọjà wọn sí dáadáa, ọ wà kó wa owó béèrè, owó tó béèrè ó dàkan sáìpọ̀ sáìpọ̀ nìkan kó wa. Kò sì kó orúkọ náà pé a máa ń fẹ́ tán ní irú báyìí irú báyìí kọ́ ṣe kó bá ní kókó wá lásán kò tí ì lè rìn ńlá bí kò ní irú báyìí kọ́ kó wá o. Yàrá fún five hundred wá kó wá. Dókítà kó lọ òun la gbọ́ pé ìyá àfa kú. Làfà náà bí tààkì lójú àgbo. Ó wá fẹ́ oṣù tó ìyá lọ bá a àti ilé wú ní wọn láwọn olùmọ̀ sáré àti ilé wú ní o. Ẹ wo ná àbá orí owó mọ́nu sáré. Tábà pọ̀ láti wá pín fún ìka ajá tí èka ìmọ̀mù yóò kan ìmọ̀mù tá a bá dé yóò ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀mù náà ìtajà ọkàn. Òwe jọ ni àwọn àbá jọ lẹ́ẹ̀lẹ́ ìtàn ajá ìtàn ẹlẹ́dẹ̀ tí ó kàn án. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àbá tó ní eré ilẹ̀ wọn béèrè fún. Ìyá tí ń lọ sí sọ̀rọ̀ rẹ̀ náà ń lọ kọ́kọ́ lọ́dọ̀ àfáà ni. Ó lóun òtá náà ní ọlọ́ba lọ rẹ̀. Ó ní kọ́ lọ wọ eré ajá dúdú wa. Eré ajá bò. Sínú kwan lè wọn àbínú àdìsí. Náà ibi wọn mọ̀ ní pé wọ́n á béèrè ó wá sin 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 sin. Ó wá jọ kan wọ́n á wá gbẹ́jọ́ sí àwọn sí. Ìgbà tó fẹ́ dúró mọ́lẹ̀ mọ́lókè nínú sàárè ẹ̀kọ́ ti gbàgbé nǹkan tí ẹni irọ́ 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 kò yẹ sábà lọ títí. Nǹkan wá jí òdodo sábà nǹkan tẹ̀yàn sí òdodo ni. Tó bá di ẹ̀yìn ọdún 10 tó bá béèrè lọ́wọ́ yẹn, wọ́n bá béèrè lọ́wọ́ yẹn lábẹ́ lóòótọ́ gan ni bó ti rí nǹkan ní sílẹ̀ yìí ni ó sọ. Bọ̀dá pé nǹkan tẹ̀yàn hún ni ó lè gbàgbé bó ti hún. Ìgbà tí òṣòwò sínú sàárè ó ní wàláì gbà tí àwọn padà béèrè lẹ́kẹta ó lóun jọ sókè sóbí lónìí. Gbà tó ń dókè sóbí tó fẹ́ wú òkè sóbí wò ṣé sàárè ń bẹ lókè sóbí ni? Èyí ò lè lóbi sọ́kàn ni o. Òkè sóbí wọ́n ní wọ́n bá wo òun lè fọ́ lójú o, òun ní sùúrù díẹ̀ o. Ìgbà tó padà wá yá ó wá kó òun ó wá fi tùràrí báyìí. Ṣé tùràrí bẹ́ẹ̀ nù sàárè òkú? Àbí òkú bẹ́ẹ̀ náà gbé ọ̀nà tùràrí òbí lè kú o. Bí ó sì kú o náà kò sí kó ti lè pọ̀ tó tí ẹ̀mọ́ agbó fún yẹn náà tí ó tún máa ń rùn sẹ́fẹ́sẹ́ mi. Ìgbà tí ó wá kó kalẹ̀ owó wọn á jọra wọn 500 1,000. Tí ẹ̀mọ́ ìyá òun lè sìn kán wọ́n á ṣàdúrà fún ìyá òun. Ìyá òun lówó ti sìn o, ọjà rẹ̀ tàbí sìn o, kò jẹ́ tí tọrọ jẹ́ ti sìn o. Kí wọ́n máa ṣàdúrà fún ọmọ ìyá pé Ọlọ́run ta sọmọ mi ní àáfà tí kò ní jáde níta pé ẹ má ti fi ọmọ mi. Ní nǹkan bí ọdún 3 sẹ́yìn lókè mọ̀lẹ́bẹ̀ ọ̀. Àáfà àwọn ọmọ kéékèèké wọn a máa yí mọ́ àáfà àáfà àáfà. Kọ́dà yìí máa fẹ́ sínú mọ́lẹ́ sáwọn tí bá ti máa ti báyìí sí yàn káwọn òbí máa torí ní lọ́n gbòòrò. Àáfà àáfà nǹkan náà àwọn ọmọ yìí tí wọ́n rẹ́ sí létí àwọn ẹni òní. Ẹ àwọn ènìyàn ọ̀nà dájú àwọn ti wá. But àáfà ni ọmọ àlọ́ ni family ọ̀tún wọn ni. Ìkan náà àwọn ọmọ yìí làfà ìwà wọn lé gbogbo ìròyìn gbé ìròyìn náà gbọ́. Ó sì kún.
Wọ́n wá ń jọ ọmọ ọmọ káàkiri. Ó ti kún kúnnùkúnnù, wọ́n wá ń jọ ọmọ wọn káàkiri. Náà tí bá àwọn ìmọ̀ tuntun ní ilé àfá ìkànnì àjọpọ̀ sí àwọn olóòtú sẹ́nẹ̀kẹ́ ẹ lọ́wọ́ tí ó sún lé àfá. Wọ́n tilẹ̀ bá wọn bá àpẹẹrẹ ìdí. Ìgbà tó ń tú àfá, wọ́n bá ọmọ yẹn tó kọ́ kọ́nùkọ́nù. Ṣé ìyá ọmọ yìí wọ́n lè máa ṣàdúrà fún ọmọ rẹ̀ tí wọ́n ń bí kó ló wọ́n sàtọ̀mọ̀ mi láàfá kó mọ́ jáde síta? Torí a lè pé irú ìyá yìí ó rí tó rí lára àwọn tó ń pè láàfá tó fi ní ẹ̀ ń ṣépè ọmọ òun. Láìpẹ́ yìí náà bí ọdún kan sẹ́yìn, àfá tó sọmọ ló kọ́ ibi ọmọ tí wọ́n rìn mọ́lẹ̀ náà, òun náà ló tún lọ wú ní tó ń jò. Irú òbí báyìí ó lè gbọ́ pé ká máa ṣàdúrà fọmọ òun kó ṣe láàfá kó mọ́ jáde níta pé ẹ pẹ́ fọmọ òun ní. Bẹ́ẹ̀ sì ni al-ulama'u warathatul anbiya. Ogún táwọn anábì Ọlọ́run fi kalẹ̀, àwọn àfáà ni wọ́n jogún ẹ̀. Ó túnmọ̀ pé àfáà wọn yìí sèèyàn burúkú. Tọ́ bóyá Yorùbá ò máa tún ìtumọ̀ tó tún lè fi ulama wù. Tọ́ ọ̀rẹ́ bá wọn táwọn pè ní bóyá máa dá pé náà ni al-ulama wù, wọ́n tàbí wá ní al-ulama wù. Káwọn lo àfáà náà. Ibi tá a ti lọ ni pé ọ̀pọ̀lọpọ̀ àfáà lọ́pọ̀lọpọ̀ mùsùlùmí ààrin rí pé wujubul amal bil Qur'an, pé ìmọ̀ lo Qur'an ká fi ṣiṣẹ́ ṣe ọ̀ràn yẹn ni. Tá a bá ní ká fi ṣiṣẹ́ ṣe, báwọn míì ṣe ń fi ṣiṣẹ́ ṣe ọ̀tọ̀ ni o. Àfáà ti hàn tó kí ń dáwọn yẹn lóhùn, kí ní bí ṣiṣẹ́ òun ní Qur'an ṣiṣẹ́ ṣe rẹ̀. Bẹ́ẹ̀ sì ni kò rí bẹ́ẹ̀ o. Àìsí Qur'an ṣiṣẹ́ ṣe báwọn ṣíṣiṣẹ́ Qur'an pé lu ti bẹ́ẹ̀ torí arí hadithu tó sọ pé iqra'ul Qur'an. Ànábì ni ẹ máa ka al-Qur'an wa amilu bihi, wa amilu, ẹ máa pírátìsì nǹkan bẹ nínú Qur'an, wala ta'kulu bihi, ẹ máa sọ Qur'an ló ń jẹ o. Ẹ wá wo Ìlọrin tẹ́ ẹ pè nínú Qur'an, ẹ wá wo kí táwọn kó Qur'an, al-Qur'an àtòjẹ, àtòtà, àtòmúrelé àná. Ànábì sọ pé wàlá ta'kul bil Qur'an, ẹ má fi Qur'an, ẹ má sọ̀rọ̀ jẹ. Gbogbo àfa àti máa fi Qur'an dáyàn lóhùn tí ń hàn tú, tí ń hàn lámì sátà fún yín, tí ń hàn sànúkùrí kàfàlà sàǹsà súnmọ́ tàbí ilà yàtàrà wo fún fi ń dáyàn lóhùn ní iṣẹ́ tánàmì sọ̀kọ̀. Kọ́dà wọn a tún máa ń rí ẹ̀rí fúnra wọn pé ní khudhu ma shi'tum min al-Qur'an lima shi'tum, ẹ múnú Qur'an nítorí bá wù inú ẹ̀, àwọn àdìsí nù, àgbélẹ̀rọ àdìsí nù, ẹ máa fi lo, ẹ máa fi sin tó bá wù inú sẹ̀yìn ayé yìí. Òun ló fi àwọn afálẹ̀ ń ba lẹ́rú àwọn àdìsí báyìí tí èsì àdìsí lẹ́nu omi ó mú Qur'an yóò ti máa wẹ̀, yóò máa wẹ̀ sí àwọn Qur'an kẹrẹ ó fi wọ́n ayé ó yẹ kí Qur'an fún ayé rẹ̀ ṣe ni wọ́n ní Qur'an máa ń fún ayé ṣe ni. Al-amalu bil Qur'an karim, èyí táwọn ń sọ pé ìlú al-Qur'an òun ni kọ́lọ̀ ń sọ báyìí nítorí wàá sọnù kẹsìrì kí wọ́n wá sí ìtumọ̀ tá a sọ ni. Àwa ní ìwà al-Qur'an ọ̀ràn yẹn ni o. Bóòlù jọ́nà yẹn alákọ̀ọ́kọ́ ni pé inna al-hadafa wal-ghaya al-uzma min inzal al-Qur'an al-karim huwa al-amal bihi. Kí ni aims, the first aims and objective tọ́lọ̀ fi sọ al-Qur'an kalẹ̀ pé kí ni reason tọ́lọ̀ ní why tọ́lọ̀ fi sọ al-Qur'an kalẹ̀ fún alóyún yìí, torí kálẹ̀ máa fi lò ó ní kólébà tí ó fi fún wa reason tọ́lọ̀ sọ al-Qur'an kalẹ̀ fún mi. Àmọ́ àwọn àǹfààní mi wá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bọ̀tán bá béèrè pé kí ló dé tọ́lọ̀ fi sọ al-Qur'an fún àmì Muhammad, torí kólébà máa jẹ́ sọ́sọ́nà fún wa nítorí sọ al-Qur'an kalẹ̀, but ó tún láwọn àǹfààní míì, àwọn àǹfààní mi tó wá ní òní òun làá gbé sí Number one. Èyí tó wá jẹ́ pàtàkì ẹ̀ gan kọ́dà àgbẹ̀sí number two, àgbẹ̀sí number 50 àti ẹ̀sọ́nù pápátá ní àárín lò wọn. Èyí tó wá jẹ́ àǹfààní yìí náà a tún wá ń lò bí o ti ẹ̀ka lò. Ànábì sallallahu alaihi wasallam ó ní iqra'u al-Qur'an was'alillaha bihi. Ànábì ní ẹ̀ka Qur'an ẹ̀ ìbí Ọlọ́run ní. Sẹ́kẹ́ ní ìyá pé nínú nǹkan míì tá a tún lè lo Kùránì fún bọ́ pété rísì gangan tán torí ẹ̀ sọ̀kalẹ̀ nu. Àmọ́ tún lè wúlò fún wa pé ká ka Kùránì ká lè ká fi bẹ̀ lọ ẹ̀nu á sì lò. Bólẹ̀ yá ṣe sí lò ẹ̀yà fún afá ẹ̀yà ṣàdúrà fún wa ẹni ẹ̀kọ́ tó lọ fúgàmù tó ní ìjọ wẹ́ẹ̀sì ọ̀rọ̀ táwa sọ wá sọ̀rọ̀ wá jọ máa àìsàn máa wà mí. Ìyá kan á pè mí, bàbá á pè mí ní àfà náà sàlámù alaykum wa alaykum salam. Agbọ́gbọ́ àwọn ẹ̀ṣẹ̀ ń jẹ sára ni ẹ̀rọ ẹ̀ ṣàdúrà fún mi, mo ní ìdí àdúrà. Ó mo ní ọbẹ̀ rí ọbẹ̀ dénú lọ́dọ̀ àwọn àbí àṣàdúrà fún mi. Ẹ̀yọjú ló dáa, ẹ̀yọjú bóò ní ó ti wá yọjú tí kòkò àpò ní fún ní ọjọ́ náà. Àbúkà àbúrò tọ́ Ọlọ́run fi ìsìnkú ń gẹ̀rẹ́ o, Ọlọ́run gba àdúrà ní o tọ́ àmọ́ náà fi inú àdúrà sàlámà àlékún ó ní tán. But lónìí bí àwọn àfẹ́yìn bíbí a bá irú ẹni báyìí wọ́n ní a ka Kùránì fún yín, a wà lọ sí àwọn ọmọ kéwú ìkìrọ̀ Kùránì lànà bí wí ẹ̀ka Kùránì wà á lè láhàbí ẹ wá fi bí Ọlọ́run bá yín àwọn akóra wọn jọ. Bẹ́ẹ̀ sì ni a gbọ́dọ̀ kóra àjọ káwá fẹ́ ka Kùránì kẹ́yìn. Nítorí sọ ni pé kọ́ka sọ́ọ̀tù Fàtíhà, kọ́ka kọ́ àwọn ìtàbátì àdá lọ́lẹ́ka wá ní súrà tí mo kà yí o, àyà tí mo kà yí o, nǹkan báyìí mo fi ń tọrọ lọ́wọ́ Ọlọ́run ṣe fún mi, kí ló ṣe fún bẹ́ẹ̀ níta ló sọ fún wa nínú àwọn àǹfààní tí ń bẹ́ẹ̀ ní Kùránì náà. Àmọ́ pé kí la torí ẹ̀ sọ Kùránì kalẹ̀ fún àlè ọmọ yìí, òun ni kí ká máa lu òfin ibẹ̀. Kí làwọn ẹ̀rí kárí ẹjẹ́ wọn Al-Qur'an Al-Karim, Suratu Al-An'am. Ọlọ́run fún àmì Muhammad ittabi' ma uhiya ilayka min rabbik la ilaha illa hu wa a'rid 'anil mushrikin. Suratu Al-An'am àyà 106. Ọlọ́run ittabi' ẹ̀rọ kan kí ni wọ́n rẹ̀ máa tẹ̀lé, máa gíní, máa tẹ̀lé máa uhiya ilayka min rabbika, nǹkan tá a fi ránṣẹ́ sí ọ látọ̀dọ̀ náà ọba rẹ̀, òun gan ni ọmọ gíní yìí òun ni máa tẹ̀lé. Kí náà fi ránṣẹ́ sí jàmá? Àlùkò àti wọn á ní kó máa tẹ̀lé sẹ́kọ̀ọ́ àni wàá ṣáájú yóò aṣọ sáà náà lọ́rùn ni. Ìtumọ̀ rẹ̀ ni pé tẹ̀lé tán fún mi pé ṣe báyìí ṣe báyìí kí n tá a ní ọ̀sẹ̀ gangan táwa fún ọ ní òní kọ́ ṣe. Wàá rí ánú mùṣírìkì subhanallah ẹgbẹ́ kùhán gbogbo àwọn mùṣírìkì, àwọn tí wọ́n ń ṣe nǹkan míì, tí wọ́n ń tẹ̀lé nǹkan míì yàtọ̀ sí èyí tọ́nà bá sọ̀kalẹ̀, gúrí kó lọ́dọ̀ wọn, gúrí kó bí òfin míì, máa tẹ̀lé ìtọ́nà sọ̀kalẹ̀ fún àmì Muhammad sallallahu alaihi wasallam. Ànábì lọ́wọ́ bá wí sí o, Ọlọ́run sì sọ fún abúlé àkọ́lé káyà lakum pẹ̀lú míì kéwú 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 pọ̀ àá irú ìta sọ ní ìpínlẹ̀ fún bàbá bàbá tó wò kéwú tí sọ pé Umar lọ́dàkọ ọmọ ànábì lọ́dàkọ yà ní. Àwọn àfáà mi náà kéwú lónìí, bó tilẹ̀ jẹ́ pé irú àwọn tó pọ̀ jù láyé lónìí wà láyé kéwú philosophy tó gba àwọn ará fíìsù ní mọ́ríkàsì kìíní kan, mọ́ríkàsì kìíní kan, mọ́ríkàsì kìíní kan, wà láyé àti philosophy ló kú púpọ̀ ní kéwú wa tí wọ́n máa fi yí, wọ́n máa mú kúrò báyìí, wọ́n sì máa ọ̀tọ̀ ní tọ́lọ́ máa wí, wọ́n sì máa tún nǹkan mi. Àwọn lè ní ìtẹ́nu ìtọ́nà bá sọ ànábì ní bá sọ̀rọ̀ kò bá yẹn sọ̀rọ̀ bọ́lá wọn bá wa sọ̀rọ̀, ó ti sọ fún àpẹẹrẹ àkọ́lé káàlẹ̀ làkún fi rasulillahi uswatun hasanah liman kana yarju Allah. Nínú àyà mi tá a fún rí tànàbì mu, Ọlọ́run wá sọ fún ànẹ́bí, ó wá sọ fáwọn àmì ànẹ́bì náà kẹ́ bó ti fún ànẹ́bì náà pé nínú sọ́ọ̀tù kìíní o, Suratul A'raf ayẹlẹ kẹta, Suratul A'raf, ọ̀nà ittabi'u títẹ̀ kan ittabi' ẹnìkan tẹ̀lé bọ̀dẹ́lẹ̀ yìí ittabi'u alẹ́bìnrin tó bá lọ ẹ máa tẹ̀lé ma unzila ilaykum min rabbikum, ní tí wọ́n sọ̀ kalẹ̀ fún yín látọ̀dọ̀ Ọlọ́run ọba yìí. Kí wọ́n sọ fún Ọlọ́run ọba wa? Al-Qur'an náà sọ̀ kalẹ̀ Ọlọ́run ittabi'u, ẹ máa tẹ̀lé, wala tattabi'u min dunihi awliya. Ẹ tó gbọ́ tẹ̀lé wòlíì kan mọ́ lẹ́yìn Qur'an. Ọlọ́run ẹ má tẹ̀lé àwọn wòlíì ní ìmọ̀lẹ́ Qur'an. Àwọn àmà sọ̀rọ̀ lórí àwọn ní àpàtì ọ̀rọ̀ bá Ọlọ́run pé ittabi'u ma unzila ilaykum min rabbikum. Àní ẹ máa tẹ̀lé ń tá a sọ̀kalẹ̀ fún yín látọ̀dọ̀ Ọlọ́run ọba yín. Kí la sọ̀kalẹ̀ fún yín jàmá? Al-Qur'an. Ó wà ní wala tattabi'u min dunihi awliya, awliya àwọn wòlíì níjẹba wọn. Ẹ má tún tẹ̀lé tẹ̀lé kàmá lẹ́yìn rẹ̀. Bàbá rẹ̀ kó sínú ọ̀dà awliya, má tẹ̀lé bàbá rẹ̀ wá tọ́lọ́ ló tẹ̀lé, má tẹ̀lé ti yá rẹ̀ má. Níjọ́ tí ìyá rẹ̀ bá ti tako tó à ń lọ sọ fún ọ, wọ́n ti gbọ́ o, ẹ̀sùn gbọ́ tó ti wá sí láàárọ̀, wọ́n ti ká wọ́n tẹ̀lé yàrá níta fún ọkàn ọ̀la ti gbọ́ ni ọ́. Àníkọ́lọ̀ ń sọ̀rọ̀ kalẹ̀ báyìí kí ìyá rẹ̀ wá sọ mí, òun náà sọ fún ọ tọ́lọ̀ nípa ọmọ. Ayà kó àlà ń kà fúnra wa o. Ayà yìí. Afọ àwọn wa ní wọn qalilan ma tadhakkarun. Èèyàn díẹ̀ ló pè ní sábọ̀ yìí. Wọ́n lọ fún èèyàn díẹ̀ náà ni nítorí fi mọ̀ wọ́n lé yín, èèyàn mẹ́rin ló ń tẹ̀lé fún arílẹ̀ yín lẹ́yìn wọn ìyàwó rẹ̀, àwọn ọmọ rẹ̀, ó ti tán ẹ̀fẹ̀ wọn lẹ̀ ẹnu àwọn alùsọ̀tà nílé wa náà nù. Wọ́n wá ń ti wá ti fáàrí. Àwọn náà ní alùsọ̀tà tiwa náà rí. Wọ́n àtàwọn ọmọ rẹ̀ lọ́jọ́ ń gbé èkó. Qalilan ma tadhakkarun. Èèyàn díẹ̀ ní sáàsọ̀ yóò yé ní òrònú sí èèyàn díẹ̀, èèyàn díẹ̀. Ní bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa mo sọ̀rọ̀ kan, mo lá dúpẹ́ fọ́nà tó fi wá sínú díẹ̀. Ọlọ́mọ á gbé ẹsìn akúnlẹ̀ lójú ọ̀nà náà. Gbogbo àwọn táwọn kan kò lè wá dán. Àmọ́ yóò mọ káwa dá pé ìyá mi, bọ̀dá mi, àbúrò mi, àwọn àna mi yóò wà lọ́kàn abẹ́ torí ìfẹ́ tó pàápọ̀ láyé, ìbáṣepọ̀ ta ní láyé kò ní wà kan lọ jìyà lè kíámà. Bí yóò bá tẹ̀lé Kùránì láyé wà láyé jìyà á padà bọ̀ débẹ̀. Ittabi'u ma unzila ilaykum min rabbikum wala tattabi'u min dunihi. Wà láwọn oníjà wọn sáré wa ní irú ayé rẹ̀. Torí ọ̀rọ̀ Kùránì ọ̀rọ̀ ọpọlọ ni. Wa ma yatadhakkaru illa ulul albab. Ọlọ́run ní kéré ṣe gbogbo òun yé àfàwọn tó bá ní làákàyè. Èèyàn lè jẹ́ káfíńtà kó ní làákàyè. Lẹ́ẹ̀sì máa rí gbogbo káfíńtà tó máa ń tẹ̀lé sínú ànábì yàtọ̀ ní ulul albab lára àwọn làákàyè ló wà. Bẹ́ẹ̀ bá rí bí ìlà tí ń ṣe súnà tí ò kéwú, ó wà lára àwọn tọ́lọ̀ ń tọ́ka sí pé làákàyè ló wà. Bẹ́ẹ̀ bá rí bọ́gá àti gbogbo sí ọtí kálukú ṣe kọ́lá ẹ̀ bá rí mẹ́díkù dọ́kítọ̀, bẹ́ẹ̀ bá wá kéwú tí ó tẹ̀lé tọ́lọ̀ kàní Muhammad wà láìláàbí kò sí ní làákàyè èèyàn. A sọ̀rọ̀ kan jọ kan ní mọ́sáàsì fámílì àtúwà ni bàbá kan wá ní mo ẹ ẹ ìfúnná pé wáyé àfọ àti ọkọ wa báwọn àfọ àti wá ní ọ̀dà. Bàbá kan wá dáhùn, bàbá àti rèé lára àwọn tó máa ń takò sínú ẹ̀yọ́, àmọ́ ọlọ́kan ní làákàyè ọ̀rọ̀ ní sí làákàyè inú ẹ̀ náà ó ní à kí náà rí kí lọkùnrin yìí nìsín ọgbọ́n tí ń wí ni èyí ńlá náà bí yìí ò da wọ́n láfa yín. Ẹ̀yìn wọ́n láyìí bá àfáà yìí wò ẹ̀yìn ńlá náà bí yìí kò da wọ́n láfa yìí lè mọ̀ sílẹ̀ àfáà yìí ló ń kọ́ bá gbàwẹ̀. Òfin àdéhùn Ọlọ́run bá ní, Ọlọ́run bá ní àánú tó wọ́n máa ṣe fún àlùmọ̀ ẹ̀ fáwọn àfà fún ẹ̀sìn rẹ̀ gan.
Yóò sì máa fi òdodo sí eré ahọ́n pòkì. Ẹni tó jẹ́ pòkì yóò kàn fi òdodo sí eré ahọ́n rẹ̀, àwọn yóò sì mú òun ò sí ní kórè pòkì rẹ̀. Bàbá tí mo sọ yìí, ó sì kó ìyá tó mẹ́tì fún bàbá mi náà níjọ́ kan náà, nígbà tí a ti wà nínú wọn láti wa, wọ́n ti lé àwọn láti àdúgbò yìí tán bọ̀tọ́ wà fún láti wà nìkan wọ́n ti lè wà ní wọ́n ti wá sí ní kíni, wọ́n á ní ká wọ́n béèrè kwẹ́sàn, wọ́n á béèrè béèrè tó pọ̀ ọ̀kọ́lẹ̀, àwọn á dáhùn ẹ̀. Bàbá àwọn ènìyàn dúró wà sí ó kàn tó jọ̀nà dúró. Wọ́n béèrè kwẹ́sàn báyìí dé, ìmọ̀mọ̀ ní tọ́ ìtọ́ bá dé mi látòmí lọ má sì wá sí yàrá má bí fíìmù níjọ́ náà. Bàbá ní kíni bí ìkẹ́kọ̀ọ́ kí èèyàn bá ó ní kíni bí ìbéèrè yìí bá ó ní kẹfẹ́ iná gbọ́ gbogbo tí ń látàárọ̀ ó là gbọ́. Ǹjẹ́ gbogbo tíra tó tọ́ka sí tẹ̀sí lọ wò ó, bẹ́ẹ̀ bá lọ wò ó tẹ̀ bá bá a mọ́ ní àjọ lé fúyà yìí. Àmọ́ ẹ̀ tí wọ́n fúyà yìí náà pé kíní Ọlọ́run máa fi òdodo sí ẹ̀yà àkókò gbà mí, òun ò sì ní kòríkòkí rẹ̀. Báyé tí wá rí lónìí nù, ẹ máa sọ̀rọ̀ ẹsẹ̀ tọ́lọ́run, ẹsẹ̀ tànàbí wà láìláàbí àwọn èèyàn ti máa rọ́bìṣì ọlọ́lọ́run, ọ̀rọ̀ ànábì pẹ̀lú ọ̀rọ̀ àwọn àfa àwọn ẹ̀yìn ẹ̀gbọ́n tó náà sọ ní sèw ittabi'u ma unzila ilaykum min rabbikum. Ẹ máa tẹ̀lé ń tá a sọ̀kalẹ̀ fún yín, àbí tẹ́ bá ní sọ̀kalẹ̀ o, àbákò tí owó yìí lọ́rọ̀ àwọn ẹ̀sùn tí ó lè jákòó tí owó ń tá a bá sọ̀kalẹ̀ fún yín, ẹ máa tẹ̀lé. Wala tattabi'u min dunihi awliya. Ẹ tó gbọ́ tẹ̀lé tẹ̀lé kama lẹ́yìn ọ̀nà ọ̀gá. Ọlọ́wà ní qalilan ma tadhakkarun. Èèyàn díẹ̀ ní òru ti ta sọ yìí, èèyàn díẹ̀. Afáwọn akókò bí rahimahullah. Bàbá wọn fẹ́ tẹ̀síwò àyà yìí. Ó ní máa unzila ilaykum min rabbikum ń ta sọ̀kalẹ̀ kọ́dà kìí ṣe Kùránì má, ó ní al-kitabu wa sunnah. Afáàkùn mi sọ bẹ́ẹ̀. Ó ní tọ́nà bá sọ̀kalẹ̀ fún ànábi kìí ṣe Kùránì nìkan, al-kitab wa sunnah, Kùránì àti sunnah ni. Kí ló tó sọ bẹ́ẹ̀? Àwọn àyà mi náà wà àti sọ báwọn. A sì rí àwọn àdìsí sọ pé méjì ló nìyí lọ́wọ́ bá sọ̀kalẹ̀. Ànábi utitu al-Qur'an wa utitu mithlahu ma'a. Ọlọ́run ó sọ pé wọ̀nzánná ẹgbẹ́ àwọn adáyà ní ìrántí ara rẹ̀. Alimuhim, Ọlọ́run ọba níta fẹ́ mú bí àyà yìí wájú ìṣáìsá fẹ́ mú bẹ̀rẹ̀ pé a ti rí kúkú ní àti fún wa pé ọ̀ràn yẹn torí amúrù ni wọ́n amúrù yẹ kọ́sẹ́ lè fòrò. Ọlọ́run pa á láṣẹ pé ẹ tẹ́lẹ̀ ń tí mo sọ̀kalẹ̀ fún yín. Ní tó bá ti yàtọ̀ sí àwọn eléyìí o, gbogbo ọ̀dọ́ ẹni tó bá ti wá wala tattabi'u min dunihi awliya. Gbogbo ọ̀dọ́ tí omi tó bá fi lè tako tí a sọ̀kalẹ̀ fún yín, gbogbo ọ̀dọ́ tó bá ti wá ẹ má tẹ̀lé. Kò bá jọ lọ́mọ kádà mọ́ yín, kódà kó ṣe ọ̀dọ̀ àwọn àfáyín olóbi dá wà lára bí tí ẹ bá sọ́ di súnà dáadáa, àbí tí ẹ bá sọ́ di àwọn àfá dáadáa, àwọn èèyàn tó rí pé àwọn tó dùn mú láàfà, àwọn àfá súnà, àwọn àfá súnà, àwọn àfá súnà, àwọn ọmọ yóò máa jáde nínú ọ̀rọ̀ bàbá yẹn á ẹ má tẹ̀lé sábà sọ̀rọ̀, ẹ má kọ́ sí wa o, ẹni tẹ́ gbọ́ kọ́ sí kóńtánì ànábì ẹ lè kọ̀rẹ́tì àwọn àfá yìí, àwọn àfá súnà máa ń kọ̀rẹ́tì wọn bí àfá náà sí Al-Albani rahimahullahu ta'ala bó ṣe jẹ́ àmọ́tálẹ́pẹ́ bẹ́ẹ̀ kí ni wọn àdìsù tó ń ti bẹ́ẹ̀ ara àwọn ọmọ kéwú wọn, àwọn ọmọ ọmọ kéwú wọn sọ fún mi bàbá àdìsí ẹ̀mọ́ ló lálàáfíà yóò lálàáfíà kí lọ rí bẹ́ẹ̀. Wọn ò bí mọ̀rísàn rí ọmọ kan dá nínú mòlídìí kí mo ká dá mo ní báyìí nìkan rí kó wá ní kò rí bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀ o, nítorí pé bí wọ́n ti kọ́ wọn ní nínú òṣùlù fún wọn lọ́wọ́ tí bùkátà bá ti wọ́n ṣe nǹkan ọ̀gbọ̀rọ̀ sí ni nínú òṣùlù tiwa ló wà.
Tí àfa àtiwá bá ní ọ̀sìn nǹkan tó bá tako ti tànàbì inú oṣù àti tó máa tẹ̀lé. Àmọ́ òṣù tuntun fi òṣù tí wọ́n máa tẹ̀lé ni. Tó máa ní kọ́ lọ gbé bàbá rẹ̀ wá ní kọ́ gbé. Ọ wá ní bẹ́ẹ̀ pé à kí ló ní pé bàbá mi kọ́kọ́ lọ gbé iná ọmọ abẹ́ ìlú náà gbé. Ìdí kan mọ́ sọ fún aládùúgbò wa ní ìpínlẹ̀ tí wọ́n sọ fún kan náà àwọn ìlú ẹ̀ pé èyí tó pé láti fa ọmọ èké nípa àwọn àti lọ pé ìyàwó lọ wá wọn ní afẹ́ kọ̀ọ̀kan sí la ìyàwó òsùn àwọn ọ̀sẹ̀ dáadáa ni làákàtì ìyàwó èsì kú. Ìyàwó ọkọ wa délé wọn ní àlífà fẹ́ yọ. Àlífà wa débẹ̀, ó dọ́dọ̀ ìyàwó, dọ́dọ̀ àlífà, ó sá jòkó pẹ̀lú. Ó ní kí lọ́kọ rẹ sọ fún ọ? Ọmọ ẹlẹ́fẹ̀ẹ́ rí náà kò sọ fún ọ, padà lọ́dọ̀ rẹ̀. Ọ̀ní kí ni mo ní wá sí? Ó wá padà lọ́sọ̀rọ̀ rẹ̀. Ẹ̀bú rí o. Ọ̀rọ̀ tí èèyàn rí gidi ni tó di ìjà náà àwọn méjì tí wọ́n ti jà ń jà táàbí tó fi gbọ́. Náà ìyàwó wa pè á sọ fún ọkọ wa sọ fún ìyàwó pé tọ́lá ìsìn wèrè sí ọ ní wèrè ní kílò sọ nígbà tó wọ́n sọ̀rọ̀ pé wèrè sí ọkọ̀ òun ló mọ̀ pé èrò ń gbé àti wèrè ní ọ èmi. Eléyìí kò rí bẹ́ẹ̀ nọ sí súnà, kò rí bẹ́ẹ̀ ní súnà. Wàláì lẹ́nu wọn fi balẹ̀. Wàláì àwọn àfáà sí lè kàn wá. Tí ẹ bá ń kó súnà dáadáa ní ìpínlẹ̀, tí ẹ bá máa ń ka sílà dáadáa, tí sì máa ń ronú sí i, tí ń ka sí àwọn àfáà súnà, tí ń ka àwọn àfáà ìbídíà, yóò mọ̀ pé àwọn àfáà súnà làfáà. Tí ẹ ráwọn àwọn ìpín ìbídíà tó máa ti ń sin nǹkan kan tí kìíní ẹ̀ ọ̀dà, tó máa rí àyà Kùránì kan àbádìsí kan tó jáde dọ̀rí tó sọ̀pọ̀tì rẹ̀, wọ́n ò mú àdìsí o. Wọ́n ti rí àdìsí, wọ́n ti wọ́n lè rí àdìsí yìí, wọ́n lè kọ́ dọ̀rí sálẹ̀ rẹ̀ o, wọ́n kàn mú ni wọ́n á di nígbà ayé ló gbà wá. Wàláì àìmọ́ ilé àtẹ́ máa kà wọ́n ti nígbà ayé ló gbà wá. Ẹ̀ sì wá wo Buhari ẹ̀ rí láíláí. Ẹ wá wo ṣéwù lẹ́sìn àlùbáni rahimahullah, àwọn àfáà yẹn nínú àwọn àfáà ìgbà tí wọ́n ròyìn àwọn àfáà ibi tẹ́lẹ̀ kọ̀ọ̀kan tó múra sí dáadáa pé tí èkó kékeré mú gbogbo ẹ̀ náà èkó kékeré mú o, bọ́tí tábà ní pé pàtì tábà ń sọ̀rọ̀ pa tawhid àkídà, àfáà wa bin Baz àá wọ́n yé fi ọwọ́ kékeré mú ọ̀rọ̀ tawhid. Àwọn gbogbo ní ìfọ́ kékeré mú o, bọ́t tí wúlò bá ti ní ó tún lágbá púpọ̀ ni. Táwọn sọ pa fíkíhùn àti àwọn àlàyé tó lágbá àfáà ọ̀fẹ́ mi bó tá a bá ń sọ pa hadith anabi sallallahu alaihi wasallam, ìfẹ́ ní àti dáàbòbò àti pèpè síbẹ̀, àfáà nígbà lùbá ni. Nínú ìtẹ̀lé súnà oníkàtí mọ́lẹ̀, ìtẹ̀lé súnà oníkí ṣòkòtò kólókè. Ẹ̀rí pé wẹ́n ní bẹ́ẹ̀ gbogbo tí ó jẹ́ kí súnà máa lágbá lọ́kàn àwọn èèyàn, irú àwọn àdíjẹ ní wákàtí àwọn arí àdìsí kan tó ní agbára nínú ìlọsọkòtò. Àdìsí ẹ Abu Dawud ló gbà wá, àmì Hakim ló gba àdìsí yẹn wá. Ó wá ní àdìsí yìí sahih ala shartin imam Muslim. Ó láti sí lálàáfíà, kọ́dà bó sí lálàáfíà tó àwọn májẹ̀mú tí wọ́n mú Muslim fi gba àdìsí wá lòun náà fi gbà wá. Irú àwọn àdìsí náà ló ń ta òkè sahih ló gbọ́dọ̀ dá sí. Kí ló wà bí àdìsí náà ni pé wọ́n ní ẹnìkan kírun jọ kan, ànábi wa bá tí ń kírun, ànábi wa ní kírun tó ń kírun dáadúró, wà dáadúró ibi kírun lọ́wọ́ dáhùn dúró, wà dáadúró lọ tún àlọ́ láti ẹnìyàn lọ tún àlọ́ láti ó tó padà sí irun. Ànábi tó dáadúró lọ tún àlọ́ láti ó wá wí bá ń lẹ́mẹ̀ta. Kí lágbọ́ yé kékeré yìí? Wọ́n fi kú lálọ́ alábàálù. Àwọn tí wọ́n bẹ̀lẹ́gbẹ̀ẹ́ arákùnrin wà náà kí ló ṣe? Kò só agbóhùn. Ànábi ní ẹ̀wọ̀n tó wọ̀. Gbogbo ẹni tí ṣòkòtò ẹ̀wù tó bá fi lè wọ̀ lọ́kùnrin tó bá bọ́ sísàlẹ̀ kókósẹ̀ rẹ̀, Ọlọ́run ní gba ẹni tó bá kú. Òun wá rí pé sọ̀híhù làdí tí mo sọ yìí o, kọ́dà yẹn jẹ́ ìyá mi sọ nínú ẹ̀ ala shartin ìmáàmì Muslim. Bí tuntun bá rí àdìsí báyìí tó sọ̀pọ̀ ti mílíọ̀nù rẹ̀ kíkọ́dà kò tún nírun, kí ni wọ́n ṣe? Tẹ̀kọ́ tó fún násìlú àti àgbàgbéyà gbogbo mùsùlùmí ayé, kọ́dà bọ̀ bá tẹ̀ fàṣọkòtò sókè níta, bọ̀ bá dé ọ̀pá sókè.
Ó ti nínú àwọn tí ó ti ń pèpè sí pé ìtẹ̀lé ànábì, ìtẹ̀lé ànábì tó ń ti bẹ́ẹ̀, ó ní wàhálà àdé sọ̀rọ̀ bó ṣe sọ̀pọ́tì ẹ̀ tó náà kọ́ ó láti fi àdìsó lẹ́nu, àdìsó lẹ́nu ẹni tó kò lè bá kọjá kó sẹ́ẹ̀ ó ní ọ̀ dáadáa tó kò tó gbà. Ọlọ́run bá nígbà tí o sọ àmì ojú ọ̀nà o máa ń yin ẹsẹ̀ àpò mbẹ́ ọ̀làjì kan náà bá. Náà pẹ̀lú gbọ́n náà tó bá di ní ọjọ́ mẹ́jọ a máa tẹ̀síwájú tó a lè sọ lónìí torí àwọn central committee wọn fẹ́ẹ́ di meeting. Àwọn tó bá ní ìbéèrè, 1, 2, 3, 4, 5, 6, now number one.
Ìbéèrè mi ni pé lórí ọ̀rọ̀ iman, ẹ wá sọ̀rọ̀ pẹ̀lú ìlú ní pé gbogbo àpẹẹrẹ tó fi ìgbàlẹ̀ ó ṣe nígbà tó ṣe ìṣeré. Ilé tó pàtàkì jù ní ọ̀rọ̀ àdìsá náà tó lọ wípé kápò àwọn èèyàn torí ẹni tó nígbàgbọ́ òun àtàlọ́ àtàlọ́dà àtàlọ́.
Now, jazakumullahu khairan. Ìkan àwọn ọmọ ìyá wa náà bá fi ọmọbìnrin tá lọ rẹ̀ afáwa Nurudeen onílé ọmọbìnrin Yusuf ọ̀nà ní àkókò ní Sango náà ní Asalam Mosque. Wọ́n ní ọ̀rọ̀ nípa iman tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ nípa tẹ́tà wọ́n sínú àpẹẹrẹ iman, òun náà ká máa rí iṣẹ́ lára wa nínú iṣẹ́ iman nínú ọgbà. Àpẹẹrẹ tó yẹ ní iman onígbé ni pé yẹn gbà náà gbọ́ onígbé yẹn fẹ́ràn balẹ̀ nínú àpẹẹrẹ tẹ́ máa rí nínú lágbájá gbà náà gbọ́ fẹ́ràn balẹ̀ gbọ́ àná ní ká fẹ́ràn balẹ̀. Àpẹẹrẹ iman òun ni kí sókòtò kó má kọjá àbí kó má kọjá kọjá àbí na àpẹẹrẹ iman tó wà níbi sọ bẹ́ẹ̀. Wọn náà àwọn àni irọ́ ni gbogbo eléyìí àpẹẹrẹ àti òkú mi yẹn ọkàn gan ní mọ́ni wa àníbi ní àtàkùwá àhùnà ó ní pé ìbẹ̀rù Ọlọ́run bá ọkàn ló wà. Ọ̀rọ̀ yẹn àwọn alátakò tún náà wọ́n mú yẹn gan o, bọ́n ti máa ń sọ ó tayọ bẹ́ẹ̀ ti sọ ẹni tá à ń sọ rẹ̀ bọ̀lẹ̀ kà Habibu Mẹ́kà. Lára àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ ó ní pé kéèyàn máa fi irun gbọ̀n lẹ̀, kéèyàn fi bó ṣe sọ́mù kó tẹ̀lé o, kéèyàn fi irun gbọ̀n lẹ̀, kéèyàn fa sókè, ó ní ṣíríkù ni. Ó wá ṣe ẹ dẹ́gbẹ́sẹ̀ burúkú mẹ́lọ́ àwọn eléyìí, ó ní ṣíríkù ni, ó wá kúrú ẹ̀, ó ní sọ pé ìsẹ́pẹ̀ ṣíríkù ẹ̀ ríyáwó ni. Ó ní wọ́n sọ fi irun gbọ̀n lẹ̀, ọ̀hún ti ń sọ fún wa pé ọbẹ̀ Ọlọ́run ju àwọn àyókù lọ. Iṣẹ́ kò jẹ́ ìlú lẹ́nu. Ìwọ sọ́ọ̀sù rẹ̀ kọjá kó tẹ̀, ọ̀hún ti ń sọ fún wa pé ọ̀pá Ọlọ́run àjà àyókù lọ. Àtẹ́kùn àhùn náà ọkàn ní ìpàdé náà wá. Àdìsí àlejò ìtàkùrà àwọn àdìsí lọ́la àti àlè. Bọ̀ǹtánà mi sọ fún wa, ìbẹ̀rù Ọlọ́run ọba inú ọkàn ní máa ń dó sí. Síbẹ̀síbẹ̀ náà a gbọ́dọ̀ máa rí àpẹẹrẹ ìbẹ̀rù Ọlọ́run kan lára rẹ̀. Ànábì ló ń bẹ̀, ó ní inna Allaha la yanzuru ila suwarikum. Ọlọ́run ọba ò ní wo àwòrán yín bẹ́ẹ̀ kiri kí lágbájá tóbi, lágbájá pàmbé, ó tìrín, ó pupa. Walakinna Allaha yanzuru ila qulubikum wa a'malikum. Méjì náà pọ̀ yóò máa wọ kàn yín sọ bẹ̀rù tó sì máa wọ kẹ́kọ̀ọ́ sí. Ìyẹn ni pé ìyẹn tí ń bẹ lọ́kàn rẹ ọgbọ́dọ̀ ṣàfihàn rẹ̀. Yóò máa wò pé ǹjẹ́ ń sọ ṣàfihàn ní so ṣe déédéé tí ń bẹ ní inú ọkàn tó lọ́wọ́ máa wò. Tábà ní àtẹ́kù àhùn náà, tábà nínú ọkàn bá ibẹ̀ lọ́wọ́ àbí àwa arúgbìn náà bá lọ́wọ́. Àná ọkàn ọlọ́wọ́ bọ́ wò lórí wọn pé wọ́n ní ìyẹn ìgbẹ́ tí ń sọ lọ bí ẹnìkan ṣe wà sí kan rí. Ó ní àfáà náà ní wà fẹ́ wà sí náà ní mọ́sálásí kan ní ṣe bẹ́ẹ̀. Ó ní gbogbo ọ̀nà tó bá náà kọ́ lóbi tí wà sí àwọn èèyàn. Ó ní kọ́ kọ́ fi wá tó fi yé wọn tó fi tẹ̀lé ọ. Kọ́dà ọkàn rẹ Ọlọ́run bó wò ní ìyá tìmọ́mí ayọ̀ mi nà. Tó jẹ́ àníyàn tí ọ́fíìsì sẹ́wọ̀n olórí ọ̀sẹ̀ gẹ́gẹ́ lọ. Ẹ̀ wọ àdìsí. Ó lápò ìgbé nísìnyí. Bí yóò bá mú ọ̀bọ wọlé ìtòkùnkùn yóò náà Ó ní bí o bá tún mú ọ̀bọ tí ṣe bí ọ̀bọ tó bá rí obìnrin tó ń ṣe àgbèrè káàkiri ń ṣe ìsìnà káàkiri, ọwọ́ fẹ́ dá padà sínú Islam, wọ́n kọ́kọ́ bá ìsìnà náà. Nínú pé wọ́n sì ó lò sẹ́gbẹ́gbẹ́ mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ ó tayọ bẹ́ẹ̀ ń pa ṣeré wọ́n ń ṣe wọ́n ń sọ mínú àjèjì lọ́dọ̀ wọn. Lẹ́yìn lọ́pọ̀lọpọ̀ àwọn àfáà wọn ò ní kọ ìbàjẹ́ tí wọ́n máa ṣe lójú ayé táwọn yóò fi bàjẹ́ ni wọ́n fi ní ọkàn wọn ni. Ṣé òbí lálà òbí lálà kìíní nínú nǹkan tí wọ́n ń ṣe, wọ́n ní wọ́n lóbìnrin kan ó ti ra mórí níbi ń fún báyà báyìí, wọ́n ń fún mi lọ́yàn, ń fún lọ́yàn, ń fún lọ́yàn láti ń fún lọ́yàn. Wọ́n ní ah onígbà tó kọ́ obìnrin ẹ̀sìn ìyàwó mi, ó wá já gbẹ́dẹ́ mú ìyàwó lọ jálù wọn ní wọ́n á ní ọ̀ká àti ló tún bẹ̀rẹ̀ ó èrè náà ti tọ́ ló bá ara obìnrin balẹ̀ wá tẹ ọyàn rẹ̀, ọmọ ọlọ́ba wá pè ọfẹ́ tùlù náà wéré ni. À ó ní kò rí bẹ́ẹ̀, ẹgbẹ́ ẹ pé ìyá alẹ́ fi odò ṣèbó fún ọ ní kíní mú nígbà tó dé kíní olókùn ẹ̀sìn tó fún ọ jẹun pọ́ìsì kan bẹ́ẹ̀ nú ẹ̀, pọ́ìsì yẹn tó bá délé ọkọ rẹ, gbogbo ọmọ tó bá ti ń bí láyé tó bá ti ń mú ọyàn rẹ wọ́n sì máa kú. Òun ní bá fúlàní ọ̀hún fún ọyàn ọlọ́yàn ọwọ́ lọ bẹ̀rù ọlọ́ọ̀ba ìṣe o ká má jẹ́ kí àwọn èèyàn bí ìsìnkú wa wàláì má jẹ́ kán tàn yìí. Ọmọ àwọn nítorí pé ní kí lọ́dún kọjá bá ráfà ti ń ṣe bàjẹ́ ẹ má ẹ má sórí o. Wọ́n náà máa fi ọ̀rọ̀ ṣíṣírù wọn fi fún wọn fún lápòjú yìí. Ibi ìdí ń pààyàn ẹ bá ráfà tó pààyàn ọ̀dà ẹ má kọ̀dà tó pààyàn o. Ìtàn sọ fún wa tó jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n á ń sọ kìí ṣe kó kéré lórí ahọ́n wọn o, mini Hajj tàbí tẹ̀sí ni kò sí kankan pé bẹ́ẹ̀. A máa wo ọkàn àlùmọ̀ nàbì àmì a sì máa wo iṣẹ́ wa. Àkídà tó burú tó ní ewu, even àwọn inú àwọn àfá wọn ló ní ewu ju àkídà kàwárí sàpàlù yìí lọ. Kàwárí tẹ̀fírí àkídà tẹ́ ń sọ yìí ó burú ju àkídà wọn lọ. Àkídà mùrùdíà wọn ló burú ju àkídà kàwárí lọ. Ọlọ́run bá kú fún wa ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn méjì word and opposite ni wọ́n. Ọlọ́run fọ́nà mọ́ ọ̀rọ̀. Number two, wàá yóò sọ̀rọ̀ sílẹ̀
Ǹjẹ́ èèyàn lè kírun lẹ́yìn ìmáàmù tí ò lo tẹ̀jú sí ké,
tí ó
tí ò lo tẹ̀jú tó fi ké? Secondly, ṣé èèyàn lè kírun lẹ́yìn ìmáàmù tí àsìkò ìgbà tó yẹ kó ka tó jákè tí ò ka tó jákè gẹ́gẹ́ bí irun Maghrib àti Ìṣà?
bí tí máa ń ká náà nù.
Èèyàn ń gbọ́ òun bọ̀ èèyàn rọ́kàn sí.
Ẹ̀yìn tá ń gbọ́, ẹ̀yìn tó bá ti ń gbọ́ ẹ̀yìn gbọ́ náà nù.
À ń gbọ́ bọ̀ kó.
Tó bá ti ń gbọ́ ẹ̀yìn gbọ́ inṣàlá ìyẹn lè kírun lẹ́yìn bá pẹ̀lú pé yóò kàn gbọ́ àlè kírun lẹ́yìn rẹ̀. Náà èyí kan á gbà wọn nà pé ẹ jẹ́ ká tàwa lẹ́yìn náà ká máa gbọ́. Ìmáàmù tí o bá ka Al-Qur'an pẹ̀lú tajwid tí yẹn lè kírun lẹ́yìn rẹ̀. Àkọ́kọ́ tí o bá ti ìlú tajwid gangan fúnra rẹ̀ tó bá yẹ pé kò àfẹ́tì àwọn makharij al-huruf inú tó wà ní sọ́tù Fatiha, tí o bá àfẹ́tì ẹ̀ kò sí kankan. Bọ̀tẹ́ ẹ bá àwọn kan tó kàn àfẹ́tì ìdìbọn àti àwọn ẹ̀yìn ó sì kò ní wọn. Bọ̀tẹ́ ẹ pé ìdẹ́ kó pé tọ́ táà ní pé láàmù bọ́ọ̀dì ní pé bọ́ọ̀dì láàmù ní pé irú àwọn báwọn ní fún òun ní ìrun. Wa man lam yasihhu salatuhu la tasihhu imamatuhu. Ẹgbẹ́ pé kó nǹkan ìrun tó kí tí ò bá lálàáfíà kò lálàáfíà kò lẹ́kọ̀ọ́ kò sì máa ń fà tó lẹ́yìn tí ò bá ka sọ́kù Fatiha kò sí kẹ́ni yìí kò ní ìrun. Wallahu ta'ala a'lam bis-sawab. Nọ́mbà 3. La wala láàlì mọ́tò bá ti wala láàlì àlékún lẹ́yìn rẹ̀ bọ́ọ̀lù ní náà. Nọ́mbà 3.
Sáwọn àlejò.
Wa alaikum salam.
Ẹ dákun, pẹ̀lú tí ojú máa rí nígbà míì tí a bá ní ìgbéyàwó tó jẹ́ pé ìyàwó rẹ̀ tó jáde afẹ́ tó láàrin àwọn alùpùpù níta. Tó bí wọ́n ti wá máa ń sọ̀rọ̀ kalẹ̀ pé ààyè ẹ̀yẹ wọn síta ìgbà tó jẹ́ pé ìyẹn máa bá pàdé lọ. Téèyàn lè fojú bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ọmọ lèyàn bí téèyàn kàn fi pé àwọn àṣìṣe àti tó ẹ bá lò lọ́mọ. Ṣé ìkọ́lẹ̀ wọ́n máa fojú àwọn èèyàn nígbà tó ti tó máa sùn yẹn wọ́n á fẹ́ kí.
Náà pé ẹ̀fẹ́ fi ọmọ ní àwọn tó jẹ́ ń sún títàrà Kìí fà lè fi ọmọ wọn, alẹ́ fi ọmọ wọn. Káàdì tí àwọn ọmọ ló dáa, kìí tẹ̀sí bá yé tí ò tún ní kó sí wáyé wa. Tó wá lọ sí ọmọ yẹn súnfí tí ẹ̀sìn òye yóò kàn wá dá súnfí mẹ́rin ní. Bọ̀dé tó tẹ̀sí bá yé dáadáa náà ká fẹ́ ká mú kó mbẹ́ inú àjàgà ló wà ká sì gbìyànjú. Bọ̀ tó bá ti pé nìkáwù tá a ṣe wọn á tó máa rẹ̀ ṣe wọ́n máa ń yẹ ìyàwó súnà ni. Bó ṣe rí nù wọ́n máa ń yẹ wọ́n ó dúró lórí ẹ bọ̀ ọjọ́ kan náà ni o àá sì yẹ̀yẹ́ ni. Wọ́n máa fẹ́ yà wọ́n súnà ni. Tí ẹ̀ bá ti mọ orúkọ bá mi ò rí ẹ sọ pé àkàrà ṣe níwọ̀n bá nínú yàrá bẹ́ẹ̀ ti ṣe. Tọ́ba làwọn ṣe bẹ́ẹ̀ ọmọ òun ní ó dúró dáadáa ẹjọ́ takú kan lẹ̀ kẹ̀sì má bọ̀ mọ́lẹ̀ ẹ máa ka ọdún ẹ má filẹ̀ o ẹ máa ka ọdún ẹ fẹ́ jihad ni ẹ sì máa sọ máa fi kankan kọ́ ọ ẹ sì má gbìyànjú lọ́dọ̀ àmírù ẹ máa fi àmírù máa yanjú ẹ ẹnu ẹ tẹ́lẹ̀ yanjú ẹ tó lè máa yanjú ẹ ẹ bá lè gbé lọ sọ́dọ̀ ọba àlọ́ rẹ̀ àbí wọn kó láàmì tó wáyé wáyé tó ìjì hìn àwọn ìdè àwọn yàgbé ìmọ̀mọ́ àdúgbò yìí ìmọ̀mọ́ àdúgbò àmàdàwò sultan nínú kó jẹ́ bíi sultan ó lè jẹ́ bíi gọ́vnà tó yá wọn lẹ́wọ̀n ẹ lọ́dọ̀ yá yóò rí bó tí o bá ti sílò àwọn yóò ní àfi téèyàn bá tún rí àbúrò rẹ̀ abẹ́gbọ́n rẹ̀ tó dúró tó wọ́n sì wà níyù ó lè ṣe fún yàn lẹ́gbọ́n ìyàwó àbábúrò ìyàwó tó lóun sì wà níyù fún yín báwọn bá láwọn fún yín àbí ẹ̀fúnlẹ̀ wọ́n sì ẹni ó lè ṣe fún yàn sẹ́gẹ́tì bọ́n ká máa gbé lọ sọ́dọ̀ àwọn afá tiwa kò dáa sọtọ́ máa ń ìsìnkú bá náà lè tí òun lẹ́sìn tó wà nínú fámìlì wọn kí yẹn ní sùúrù yóò padà sún wọn padà sún wọn inshallah.
Sọ́ọ̀rì látọ̀dọ̀ àwọn obìnrin.
Wa alaikum salaam. Ok.
Ẹ̀rẹ̀kẹ́ bí pé ṣé ó ní ẹ̀rí pé tí èèyàn bá ń ṣe àdúrà lọ́wọ́, tí èèyàn máa ń ṣe àdúrà tí obìnrin méjì wá wọlé, ní pé sẹ́yìn wà fún pé àdúrà yẹn ló gbà lẹ́ẹ̀kan náà.
Àwọn sọ ni ẹ̀sán rẹ̀ ni wàláì àbí níjọ́ kan ọ̀gá àkàrà mọ́tò ọ̀rọ̀ Monday yìí náà ni. So bó ti àwọn bẹ̀rẹ̀ pé wọ́n ń ṣàdúrà lọ́wọ́ fún ìjọ ọlọ́wọ́n ní ìjà lọ ẹnìkan fẹ́ ah àbá kan máa ṣe àlá ọkùnrin ló wọlé ẹni wọn sọ pé ọ̀gá wọn sọ pé sọ pé báwa mẹ́yìn sọ pé báwa mẹ́yìn àyè torí gbogbo ọwọ́ ọ̀dà ọ̀rọ̀ bó ti ní èyí náà yóò dá máa wọlé sí báwa bó ni mo ní kò lẹ́sìn lọ́mọ́ wọ́n bá sọ̀rọ̀ ọ̀rọ̀ owó dára ní mẹ́yà yìí yóò máa já àǹtí ẹni o tẹ́sí ló bẹ̀rẹ̀ fún yìí Ọlọ́run sàmúnà wa ó ti gbajúmọ̀ púpọ̀ wọ́n ní tí ẹ máa ń ṣàdúrà lọ́wọ́ tọkùnrin bá wọlé alihamudulilayi wọ́n ládùúgbà gbà bóbìnrin kan bá wọlé wọ́n ládùúgbà ń rọ̀ àdúrà yìí ń rọ̀ o tóbi nígbà wọlé ní àdúrà gbà kò sí ẹ̀rí kan kò sí àwọn kò sínú àwọn àlámà àpẹẹrẹ gbígbàdúrà ọkùnrin wọlé obìnrin wọlé kò tó kankan sí kò ní kankan sí pẹ̀lú àti kọ́dà bí wèrè bá wọlé tí gèsè rí wọlé kò ní kankan sí kọ́dà nǹkan táwọn yóò wá kà fún sẹ́pẹ̀ pé Islam ó lè pọ̀ ẹ̀rí máa ń ní kúwà gan èyí tó ẹ̀wá àwọn olùgbé èyí tó wá lẹ́rìí pé bẹ́ẹ̀ bá ń ṣàdúrà bẹ́ẹ̀ bá rí àkọ́ tó kọ ara àpẹ gbàdúrà ni báwa tó kọ ni ẹ̀yà ti tọrọ mí ọlọ́ àkọ́ tó kọ yóò àbíọ́ kìí sọ lápọ̀lọpọ̀ ọlọ́pàá ọlọ́pàá bá wọn àkọ́ tó kọ yóò àbíọ́ mọ́tàkùnmá ìfọ̀ ọlọ́ àpẹẹrẹ ni àwọn kọkùnrin wọlé obìnrin wọlé kò sí nǹkan tó jẹ bẹ́ẹ̀.
Sọ́ọ̀rì ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní pé ẹni tó bá darí Mọ́kà, nípa ẹni tó darí Mọ́kà tó bá ṣàdúrà fún yàn, tí ẹ̀rí wà fún pé àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan náà.
Na ẹni tó bá darí Mọ́kà tó bá sábà fún yàn lára àwọn táwọn ọmọ gbàdúrà àwọn ẹni tó bá darí Mọ́kà wa ẹni tó bá darí Mọ́kà Ànábì sallallahu alaihi wasallam ó já mọ́ fún àwọn kan mẹ́tọ́ máa ń gbàdúrà wọn àkọ́kọ́ àlùsáfẹ́ ẹlẹ́ẹ̀kejì náà ni àwọn tó bá lẹ́sẹ̀ lọ́rùn Ọlọ́run gbàdúrà wọn mẹ́fọ́ pé nínú àwọn akasọ̀ àdúrà kálọ̀bà duhawu rọ́júlì sọ́ọ̀lì ẹni rí kó sábà fún wa tó gbé ẹ̀sẹ̀ tiẹ̀ mọ́ níwọ̀n ẹ bá darí Mọ́kà Ànábì sallallahu alaihi wasallam ó ní rọjà á ẹ bá ti Hajj dáadáa ní o man Hajj ẹ bá ti Hajj wà lam yarfus tí ó tó àti ọ̀rẹ́jọ lọ tí ó sọ̀rọ̀ àwọn àṣà olólùfẹ́ tí òun àti ìyàwó rẹ̀ máa ń dá nínú ilé tó dé Hajj tó àti ìyàwó rẹ̀ jọ lọ ní o tí ó dárú àṣà pẹ̀lú ìyàwó rẹ̀ ẹ̀yà kìsùn ẹ̀kọ́ àṣà tó dá láàrọ̀ olólùfẹ́ irú àlá táwọn mi kò bọ̀ ọ̀tẹ́ òkú àti máa ń dájú lọ́wọ́.
Kátó wá ní ó dán o pẹ̀lú obìnrin lóbìnrin tẹ́ pé ẹ dákun aláràbágè náà mọ̀ lọ wọ́n yọ wọn para lọ́wọ́ kì í òkè bá ti dá tó àwùjọ tó wà yìí àgbà kan náà láti fún wa. Mọ̀ní Hajj ẹ bá ti Hajj wà láwọn yẹn fún tí yóò sọ̀rọ̀ ọba mi kó wà láwọn yẹn tí yóò sì jẹ́ ọba mẹ́ rọ́jà àyọ̀mí wàdà dẹ́sí kò mọ̀ tó wà fi lè darí Hajj báyìí ó ń ṣe déédéé gbà pé yàrá ẹsẹ̀ bí tí ò ní ẹsẹ̀ kankan lọ́rùn ní so alálàájì tó bá ṣàdúrà fún yàn Ọlọ́run lè gbàdúrà yàn. Ẹ̀hẹ́n iná ni wọ́n sọ wọ́n á ní fogójì ọjọ́ ni kò ní àlàfo yóò máa lọ bẹ́ẹ̀ náà ni lójú ọkọ̀ títí ńláńlá ni fún yàn láti láti jẹ́ náà wọ̀ nígbà tí wọ́n ti Hajj. Ẹni tó tọrọ òye tẹ́tẹ́lẹ̀ wà lọ Hajj tọrọ wá yìí ó ti lọ́kọ̀ títí ńláńlá ọ̀ yóò máa lọ ni ó dijọ́ tí wọ́n ti tún tẹ̀ ẹ̀sẹ̀ ló sọ ẹ̀sẹ̀ táwa ń tẹ̀ lójú dájú wá lọ. Ìjẹ́ ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ ni máa ń dí ìjẹ́ ni Ọlọ́run bá wa ẹ̀ṣẹ̀ ni máa ń dí kù. Ìjẹ́ ni Ọlọ́run bá wa ẹ̀ṣẹ̀ ni máa ń dí kù. Bí sì máa lọ náà nù tí o bá ti máa ṣe Ọlọ́run bá máa bí sì máa lọ nù kéde 40 days ó tayọ 40 days. Kọ́dà òní ilé ó lè sánjọ́ náà. Ó sọ ni èèyàn tó darí ó ti darí Hajj báyìí lẹ́nu kó lè sánjọ́ náà pápátá nígbà tí ẹ bá ha kòkó gbẹ́ni ó sì dára dé ó bá darí sí ìsàlẹ̀ bàbá rẹ̀ Alájí ẹ ṣeun mọ́kà tó yìí ní agbá díẹ̀ mo sì ní ẹgbẹ́ dé ẹgbẹ́ dé ẹsẹ̀ tẹ́sùn Alájí ló kó ọ̀run gbogbo ajẹ́ lálàtẹ́jọ́ náà mọ̀ irú eléyìí ní ojú ọ̀nà láti yẹ bàjẹ́. Last question àwọn tó bá mú nọ́mbà ọjọ́ ti lọ àwọn tó bá mú nọ́mbà. Ok.
Àwọn ẹgbẹ́ yẹn bá ti wà ní Hajj gbogbo ẹ̀ṣẹ̀ ọlọ́ ṣé àwọn tàbáyì ni àbí àwọn ẹ̀ṣẹ̀ pẹ́pẹ́pẹ́?
Náà là ń sọ gbogbo ẹ̀ṣẹ̀ ni torí gbogbo ẹ̀ṣẹ̀ yẹn yóò túbà lọ́hùn tí ẹ bá ti ṣík tí ṣe gbogbo ẹ̀ yóò ti túbà tí ò bá ti túbà ń bẹ́ẹ̀ kò í jára jì ó dàbí ẹni tí ń ṣe ṣík lójú wa náà ni ọdún jẹ́ pé ọkọ̀ títí ńlá ńlá ni níkà máa ń Báyọ̀ lọ́kàn jẹ́ wà ládàbí kánú àwọn àbáwá ń bẹ̀rẹ̀ yìí wọ́n lọ sí Hajj inú wọn á dùn gbàtí wọ́n dé wọ́n jẹ́ nìkan tó pé wọ́n máa ń takun tá à ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ àmọ́ ní ìsìn ó ti tán gbàtí wọ́n dé Hajj ibi mọ́lásán ni wọ́n dé sí ọmọ Nàìjíríà ló wà ń bẹ́ẹ̀ ìmọ̀mù mọ́sí wà sí ọmọ Nàìjíríà wọn á tó fún wọn ìmọ̀mù mọ́sí wà sí ọmọ Nàìjíríà wá sí wà sí gbogbo wà sí wà sí wọn á bèèrè pẹ́sàn gbogbo táwọn sọ yẹn pátá sẹ́gẹ́tì wọn á fi bèèrè pẹ́sàn lọ́rùn ó kọ́ lọ ni alẹ́ ìwé sọ́nà nígbà lọ sí ó ní mo kọ́ lọ ni ó wá sọ wá wọn tó wọn bí wọn bẹ́ẹ̀ bá ti sọ òun wá ní àwọn kan bẹ ní àdúgbò wa àmọ́ kí báyìí wọ́n burú ó ní pé wọ́n máa ń sápá àgbàlagbà ní wọ́n sọ wọ́n sọ fún wọn ní kí wọ́n sọ wọ́n sọ wọ́n ní àwọn ọmọ gángan tẹ́ bá délé ẹ̀kún wọn lọ́wọ́ àwọn eléyìí rẹ̀ nù ó ní kó ti sọ lẹ́yìn lọ́nà kí wọ́n ayé fàyọ ó ti béèrè ẹ wá sọ lánàá bí sọ̀rọ̀ ó ti béèrè wọn ní òlẹ́tọ̀ ó wá débi táwọn tí wọ́n àwọn táwọn Nàìjíríà yàn láàfáà aláàjì òun wá sí wá sí ẹnìkan wá ti béèrè pẹ́sẹ̀ lọ́dọ̀ ẹnìyẹn ó wá ní ìyẹn ti fọ́nà láti sọ̀rọ̀ ẹ má dáná bá lóhùn ó wá ní ó wá sọ kiri kan ó ní Ọlọ́run sọ̀rọ̀ kò á lè pé ẹni fọ́nà láti sọ̀rọ̀ ó wá kàwọn nìkan pé ẹ̀rí Musa wà yí sá kiri kan àyà ọ̀bì ọ̀hún sórí náà ṣé ẹni wàá sọ yìí ẹwọ kan ẹni wàá sọ yìí ìmọ̀mù ni ó nà ṣe díẹ̀ òun wá fún wa Ọlọ́run sọ̀rọ̀ Kùránì ó rí léyìí kéde Kùránì ó ní àti àti pé máa ń sọ pé àwọn àfáà yìí máa ń tẹ̀yàn àti òdodo ni níjọ́ náà lọ́nà ní kó nífẹ̀ẹ́ sí súnà torí ẹni bá ní kì í jẹ́ pé níbẹ̀ wọn ni máa túbà gbogbo àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ tó ẹ bá ń bá kó dé báyìí tó gbogbo túbà náà ní ọlọ́tọ̀. Ẹ nọ́mbà ní torí àsìkò ti lọ nọ́mbà tí ló kù náà lẹ́yìn 4 nọ́mbà 5. Ok
Tí wọ́n bá ṣe kúbà jùmọ̀ lọ, àwọn tó máa ń sọ tó máa ń béèrè question ní ọ̀dọ̀ mọ́ ṣé wọ́n kó sínú ẹni tí àlẹ́ náà sọ pé ó ba jùmọ̀.
now
Àkọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì ni pé tó bá ṣe nìka, bóyá program wa ṣẹlẹ̀ pé ìyàwó yẹn wọn ní opportunity láti jọ wà lẹ́yìn ákíní nìka tó bí òun náà tó ní bí wọ́n promise ẹ̀ ní bóyá bí kíní kan ní òwú kan. Nígbà ní program tó pé wọ́n jọ wà papọ̀ dábẹ́rẹ́ tó ó lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ tó bá lẹ́tọ̀ọ́.
okay okay now
Àwọn béèrè pé ní àwọn tí wọ́n lọ sí àì tí wọ́n á kú fún nǹkan tọ́lọ̀ kára pé wọ́n kú pé irú wọn àwọn àlùjànnà ni wọ́n wọ̀ ní àlùjànnà.
okay
Àìbákan náà ẹnìkan béèrè pé sọ̀rọ̀ wa sọ̀rọ̀ wà ní àwọn Christian ẹni òun ò ní ẹ̀rí pé Lọ́nà náà ìlú kan lórí ọ̀fẹ́ ìlú ọ̀fẹ́ pẹ̀lú. Ẹ̀yìn wà sọ̀rọ̀ pé ní àyàkùrá ní ló dákọ̀ pé ní àwọn tó ti mẹ́ta lọ sí ìlú wà làwọn fún yàrá òkú tẹ̀lé torí ànábìkan bá wọn láyé tó ń ṣe Jésù kọ̀ọ̀kan nígbà ṣàlàyé bá ń bá ń bá ń bá wọn. Mo wá fẹ́ kẹ́ fún wa ní àyàkùrá tó yàtọ̀ sí wàá ẹ̀kejì àdìsí tí ń lọ lè.
Ó ti wà náà kó sọ̀rọ̀ náà parí wọ́n sọ̀rọ̀
Táwọn àlejò wọn náà ẹ kọ́sẹ̀ tó fẹ́ bèèrè nípa àkáàtì tí wọ́n ní ó wà náà di pé tí wọ́n bá tábà kírun tán, wípé ní àwọn sábà ní táwọn fún mọ́mọ́ tó ti kírun tán sáà gbọ́n pé wọ́n máa ń sàkáàtì pé fẹ́ bèèrè pé ṣé àwọn àkáàtì àwọn ẹ̀sìn pé àti wà ní sáà sí pé láìláì ìlànà àti táwọn náà táwọn pariwo sí tiwa ní àbáwọn sì lè bèèrè yẹn question wa.
náà. Okay.
Second question ni pé ṣé àsàlátù fẹ́ ẹni tó jí lọ pé fájà ti yọ, so àfẹ́ pè mí, so irun wo láwàá pè níbẹ̀ tí àgbàjára ní ní àbí pé táìmù sì ti lọ pé káwọn pè mí
Okay. Now, ẹ̀sọ́ ẹ̀fọ́ Ọlọ́run.
Mo fẹ́ tó wọ́n láàárín.
Okay.
Kọ́sà mi ni pé tí wo bàbá sọmọ most people bóyá kájẹ láwọn tó ṣe súnà ó common àwọn òbí wọn ní tó bá gbọ́rọ̀ sí wa lẹ́nu tó ṣe bá tẹ́lẹ̀, kí ni ìwọ ọmọ náà lára rẹ̀, àti pé tí bàbá ò bá ṣe déédéé láàárín àwọn ọmọ rẹ̀, bóyá ó fẹ́ bọ̀ àwọn apá kan tó lè ní àbí fẹ́ bọ̀ kò ṣe dáadáa sáwọn.
Okay. Now, nípa lára kọ̀kọ́ ẹ̀rọ kan bá
Wípé ẹ̀sìn ìmáàmù máa ń ṣe òkúta lọ.
náà tí mo máa ṣe kútúbà lọ́wọ́, ṣé àwọn tó bá wà tó máa ń gbọ́ kútúbà, ṣé táwọn bá pé wọ́n lè béèrè pẹ́sàn lọ́wọ́ imam, àwọn àfáà ni wọ́n lè béèrè pẹ̀lú ìgbà táwọn ṣe kútúbà lọ́wọ́ tẹ́nì kan sọ fún ànábì ebi kútúbà lọ́wọ́ sọ pé ànábì àdúrà fún wa, ànábì fún ní ọ̀dà àti sọ̀rọ̀. Ní tí yóò bá ti da táwọn bá bá ṣe yóò lọ kó da ó tó di tí mo fi tẹ̀lé ẹni yẹn tó lè tún tiẹ̀. Sọ pé nǹkan tí ó ṣe àwọn èèyàn láǹfààní wọ́n ní ó lẹ́sọ̀ bẹ́ẹ̀ pẹ̀lú àlejò. Ẹlẹ́ẹ̀kejì, ìyàwó àtọkọ tí wọ́n so ìdí wọn, àwọn méjì ò sí níbi bóyá kan mọ́ wọn sí ní lọ́sẹ̀ ṣe ápìlù kì í ṣe dandan káwọn méjì wà mẹ́. Níta kan díìlì ni pé bàbá kó jáde lẹ́nu ẹ̀ pé mo fi ọmọ mi fún lágbájá, kọ́kọ́ náà wá ní òun rẹ̀sọ̀n kó rẹ̀sọ̀n tọkọ̀ bá sí bẹ́ẹ̀ ọgọ́rọ̀ ó lè ní ẹnìkan tó rẹ̀ fi sẹ́ǹtẹ̀ kó yẹ wọn rẹ̀ nìyẹn kọ́dọ̀ Ọlọ́run lè sọ báyìí tí wọ́n ní kó sọ tú fóònù náà fi mọ̀ gbà á. Àmọ́ pé ìyàwó ti bẹ̀rẹ̀ bàtà onílé ìkan lọ́wọ́ ìyàwó ọlọ́pàá àwọn ti tíátà ní ìyàwó
Ó mìíràn pé ṣé dandan ni kó jẹ́ pé lẹ́yìn ìgbà tó máa ń ṣe ájúdù yẹn kán wà pẹ̀lú ra wọn.
lọ́jọ́ yẹn
kan súnmọ́ra wọn àbí àbẹ́ ti dandan torí àfi àrí àwọn ayàrá tó hàn pé ẹni tó bá kọ ìyàwó rẹ̀ kalẹ̀ láì súnmọ́ láì fi wọlé tọ̀ sẹ́kẹ̀tì ó kọ ìyàwó kalẹ̀ èyí náà fi náà tó pọ́sibù ní so kéde pé ju ọ̀nà dandan ní kẹjọ wa kéde wa ní dandan ní wọ́n ti àìbọ̀ wa ní òsín jẹ́ bẹ́ẹ̀ so àmọ́ ó ti di ẹ̀tọ́ fún yàn láti gbà yẹn.
Kò ní mọ́tò.
Ẹlẹ́ẹ̀kejì nípa àwọn tó lọ Hajj náà kú sọ̀rọ̀ ẹni tó ní bí ọ̀sẹ̀ bí oṣù méjì sẹ́yìn à ń sọ pa alámàtú husnul khatima pé àwọn àpẹẹrẹ láti mọ̀ pé ẹni yìí bá ti rí yìí ó kú dáadáa ọlọ́ngbà lẹ́rú òun ní kéèyàn kúrú kú tí wọ́n kú kọ́dà kó má jẹ́ Hajj bí ẹ bá kú kú tí náà jó ó lájẹ́ǹtì ilé wọ́ọ̀lù Ànábì sallallahu alaihi wasallam ó ní fahuwa shahid shahid lè ń tọ̀ tó ó wá kú pé èyí táwa rí nù á fi okú sí ọ̀dọ̀ Ọlọ́run ọba ó wá kú okú Ọlọ́run sáàrin wọn àtọ́wọ́n bá da àmì ẹ̀ tí ń ṣẹ́ bọ́ tí ó ṣe lóko báwọn tó àwọn fi okú lẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba.
Àwọn tó máa
Ẹlẹ́ẹ̀kẹ́ lọ́rọ̀ àwọn Christian wọ́n lẹ́nu kan láwọn orí pé Christian wọ̀ náà òun ò rí àyà sàrásà òun tẹ́ lọ́rùn. Ọlọ́run ní alladhina kafaru min ahli kitab Ọlọ́run láwọn tán ti gèdè nínú sọ́lá báyìí náà nínú àwọn tó lè nínú àwọn ahli kitab wal mushrikin àwọn oní ahli kitab ní tẹnu rẹ̀ fi nari Jahannam khalidina fiha Ọlọ́run jẹ́ àlẹ́ wọn ni wọ́n wọ̀ ní sáà tó báyìí lọ́wọ́. Anabi sallallahu alaihi wasallam Muslim anabi ni la yasma'u ahadu min hadhihi al-umma yahudiyyun aw nasrani ẹnìkan ò ní gbọ́ mẹ́sẹ̀gì mi nínú àlùmọ́ yìí Yahudi ló jẹ́ ni àbí náà tọ́rọ wà máa ó wá kú wàdà yu'min bima ursiltu bihi kò wá nígbà àkọ́kọ́ nígbà tí wọ́n fi rántí ní sẹ́fì illa kana min ashabin nar àlejò ní wọ̀dà àdíjẹ́ wa nínú Muslim àdíjẹ́ àbúrò rẹ̀ níparí
ẹ̀ka sọ̀rọ̀.
Àwọn àkàr pé Abdullahi bin Abbas ọ̀bí Allahu ta'ala ọmọ ó ní pé níta àwọn ọmọdé ti kírun tán, òun máa ń gbọ́ àwọn àkàrù ta táwọn yẹn máa ń ṣe nígbà wọn ti kírun tán lọ́mọ gbé àwọn ti parí ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ ni sẹ́ẹ̀rí kíní kan máa ń bẹ a lè gbọ́ àgbọ́ yé hadisu ju àwọn sàbẹ̀ lọ, wọn ò sì ní takora wọn, kò sí tako ní tí ń sọ ni tó bá yẹ pé àwọn aláǹfààní ẹgbẹ́ aláǹfààní àti kí àwọn alábá kírun pẹ̀lú àwọn alábá Màdínà àbáwọn alábá yóò mọ̀ pé yóò ti agbágbé àgbọ̀yé hadisu tí bá àti wọn sàkárù lẹ̀ láwùjọ wọn bẹ̀rẹ̀ àtàwọn tí lóòótọ́ àwọn ń jẹ ahọ́n o, but àìsè jákè alẹ́ àwọn àtàwọn tàbá tí wọn tán àmọ̀ sí jákè náà ni èyí mọ̀ sí jákè òun mọ̀ lókè díẹ̀ díẹ̀ kíkọ́ máa pariwo òun mọ̀ lókè díẹ̀ díẹ̀ bá a ti wà nísìnyí kó wọn á lókè díẹ̀ abẹ́rẹ́ fi asàfùlà asàfùlà lẹ́mẹ̀ta asàfùlà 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 ẹ fi tẹnu wò papọ̀ ẹ fi a máa gbọ́ bí bá ń bẹ́ ta mẹ́rin bí máa gbọ́ ọ̀rùn àbí máa gbọ́ ọ̀rùn ìdí ń sọnù ìdí ń sọnù àwọn pé la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam kò sí bẹ́ẹ̀. Fọ́nà àwọn afáàní fún nǹkan máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ á mọ ẹni tí ìtàn Islam ò já látijọ́ yìí á gbọ́ pé kíní ìdí ń bọ̀ nù ó látàrí ànábì, látàrí àwọn sọ̀hábà, látàrí àwọn tábìrì ìgbà tó dé ọba báyìí ló sì rí ọ̀fun wa á rí nípa bẹ́ẹ̀ ní Mẹ́kà àti Màdínà. Á rí ìpàdé lọ ní gbogbo àwọn táwọn àfa àwọn tàbí ànábì tí wọ́n ti lòjọba Kúfà ní bá sọ ní á rí bẹ́ẹ̀. Àmọ́ kò sí nǹkan tó jọ wọn bá wọn. Wallahu ta'ala sọ wa. Alifájì ìmọ̀ yẹn ìyẹn pé táwọn béèrè pé ají nìsín bàtà ají alifájì àìwá ti lọ ṣé irun kan lápè ní àbí méjì? Wallahu ta'ala sọ wa. Èyí tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn sábẹ́ ànábì ìmọ̀ bọ́yá wọ́n ti ní ìkan ìrun kan ní wọ́n pè ní ìmọ̀ náà. Wallahu ta'ala sọ wa. Níparí, kí ni wò bí, kí ni wò bí lọ́dọ̀ ọmọ, kí ni wọ ọmọ lọ́dọ̀ òbí? Méjì kálukú ló ní wọ̀rọ̀ àwọn òbí ní tiẹ̀, ọmọ náà ní tiwọn. Bọ́t lónìí àwọn òbí ò tiẹ̀ mọ̀ pé àwọn níwọ̀ kan, ọmọ níwọ̀ kan ní ọrùn àwọn ohun ọmọ bẹ́ẹ̀, pàtàkì lọ àwọn alóbìnrin wọ́n kó pàṣẹ lè kí ọmọ lọ́rùn pé yá lọ fẹ́ lágbájá bọ́ lọ́fẹ́ náà ní kò sí jẹ́ bẹ́ẹ̀. Ẹ Ọyọ ni bọ́t àwa náà káà náà máa kí ni àwọn òbí wa. Òbí wa lẹ́kọ̀ọ́ àti pàṣẹ fún wa káṣíkè nìyí káṣíkè láti rẹ̀. Ó lẹ́kọ̀ọ́ àti kọ̀ fún wa káṣíkọ̀. Kọ́dà wọ́n bá dé pé bóbi wa bá ní ìyàwó rẹ̀ mi kọ́lẹ̀, ìyàwó rẹ̀ fẹ́ kọ̀ kọ́lẹ̀, ìyẹn gbọ́dọ̀ kọ́. Àmọ́ o kó já sí pé nǹkan ní ọkọ̀ lélẹ́rí kò ní kan pẹ̀lú ẹ̀sìn yìí o. Ọkọ̀ mọ̀ yìí àwọn ẹ̀rọ kúlẹ̀ bí alájà kì í kúnlẹ̀ àjọpọ̀ ni kékeré kúnlẹ̀ ní àjọpọ̀ ni ká má sí àgbọ̀yé wọn. Bọ́tá pé nǹkan tí ò bá mu tí ò ṣe ni ẹ rí pé kọ́dà ànábì Ibrahim alayhi salatu wa salam ó sọ bẹ́ẹ̀ fún Ismail náà. Bẹ́ẹ̀ náà ni Umar bin Khattab bí ìyàwó ìyá Abdullahi ìyá rẹ̀ náà sọ pé kó kọ́ ìkan náà ìyàwó rẹ̀ nítorí pé kì í sọmọlúwàbí èèyàn ni. Tàbá ìyàwó tí ìsọmọlúwàbí èèyàn kò fún ìyàwó lọ́wọ́ wọn, kò fún mọ̀lẹ́bí lọ́wọ́ wọn, nínú mójú sí wọn láì tètè rí ọ̀rọ̀ ẹ̀sìn táwọn òbí bá ní kéèyàn kọ́ ìyẹn nìkan bóbi ti lágbára tó bọ́ọ̀dì sáfẹ́lẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn ní pé ní àké kúnlẹ̀ fún wa, bàbá ní olóòjì òkú yóò ló mú ọ lọ ọwọ́ akọ náà ni ó kọ́dà kó ti gbádìí kókó tiẹ̀ fún yín ẹ̀yìn àgbo tẹ̀lé wọn lẹ́yìn. Àmọ́ tí òbí wa bá ní ká sin kankan tó takùtọ̀ náà bá kí mi takùtọ̀ nìkan àní tẹ̀lé òbí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni gbogbo òbí tí ò bá ṣe déédéé láàárín àwọn ọmọ wọn níwọ̀n pé ìyá alágbájá ó ṣe dára sí mi, ìyá alágbájá ó ṣe dára sí mi, lóòótọ́ ó máa ń àfẹ́tì ọmọ èèyàn níbi ìfẹ́. Julibatil qulub an tuhibba man ahsana ilayhi. Àdámọ̀ ọkàn ní ọkàn tó wọn fún gbogbo èèyàn láyé yóò máa nífẹ̀ẹ́ sí gbogbo ẹ̀ máa ṣe ara sí àdámọ̀ ọkàn ní. But Islam kọ́ ìdá tó fún tó fún wa ni pé a gbọ́dọ̀ dé kó kọ̀ fún wa láti gbìn yìí láti ṣe déédéé ká ṣe o. Ìyá ẹ ti ṣe déédéé tí ṣe dára sí wa, ìyá rẹ̀ kò síbò láti ní nífẹ̀ẹ́ àwọn ọmọ tó bá jà láàrẹ̀. Ìyá tó fi gbogbo wà ní ti alábùkù, nífẹ̀ẹ́ mi kàn wá, ń dójú tì wá, ń bú wa, gbogbo tá a ti kò tẹ́ lọ́rùn, àwọn ọmọ ẹ̀ náà tó ń dẹ́ sí wa. Bóun ní ìkórìíra òsì jẹ́ lára àwọn ọmọ tí díẹ̀ díẹ̀. Àmọ́ tó ti bẹ́ẹ̀ tó bá ti di pé ká fún wọn ní nǹkan tí wọ́n lẹ́tọ̀ọ́ sí agbọ̀ sí délẹ̀ o. Níparí àdìsí nọ̀ọ́mọ́ náà ni tó mọ́ wọn ìkan sọ́lá ní sọ̀rọ̀ lọ́wọ́ sọ́lá pé ọmọ mi ní ọmọ dáadáa ni, mo ti fún ní kìnìún yìí, àmọ́ mo fi wà lẹ́nu ìjẹ́rìí yẹ kí n bá fà lẹ́nu ìjẹ́rìí nígbà fún Ọlọ́run jẹ́rìí nù. Tàbí wà ní pé àgbà àgbà kó sí mẹ́fà bá Ọlọ́run jẹ́rìí kan náà ni alẹ́ wa ní Ìbéèrè láti béèrè pé ìjọ tó fún òun yìí sọ fún gbogbo àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀. Ìyẹn fún wa o, èyí nìkan náà ni wọ́n máa ní. Ànábi òjòrò nù, èmi jẹ́ ìlú òjòrò. Tó àwọn òbí kan bẹ̀rẹ̀ ọlọ́ba ànábi wà pàtẹ́kù lọ́wọ́ ẹ bẹ̀rẹ̀ ọlọ́ba o, wà á dìlú bẹ̀yìn àwòrán ẹ̀kọ́, ẹ máa ṣe dédé láàárín àwọn ọmọ yín. Nípa ayé dàpọ̀ nípa ọ̀rọ̀ rẹ́díò program tó bá pé àwọn bóyá pé nígbà tí wọn ò sanwó sí fún àwọn òṣìṣẹ́ làwọn àti owó àwọn òrukàn, everything tí ó mẹ́hẹ̀ gan. Lẹ́dùn kan tá a lọ tó ti lọ yìí, tá a ti lọ yìí, ọ̀sẹ̀ tó kọjá lẹ́yìn owó wa ti tán, a ní láti yí kan wá sí àwọn ará fún wọn ní owó wọn. Ẹni tí ń gba owó bàtà nílùú gbà kalẹ̀, ó gbó 9,000 kalẹ̀, ó sanwó mẹ́ta. Ẹ̀pẹ́ bàtà wa kó mẹ́ta lọ tó níjọ Wednesday, wọ́n pe àtijọ́ ọ̀kan tẹ̀tẹ̀lé àbí wọ́n sì kan jọ Thursday èló kún ẹ bá nìsín kọ́ ẹ̀ ọ̀kan ó tún sì tẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣe é lábùkọ́ lọ́yìn tí afọkàn sí kan sí lábùkọ́ náà Ọlọ́run máa jẹ́ àlékún nígbà tí ẹnu tọ́rọ́ kọ́bọ̀ tá à ń ṣe náà ààrẹ náà ni ohun tá à ń gbọ́n yà ní ká ní ọ̀tún gbọ́ àgbàládà gbogbo ẹni tó bá pèpè sí ojú ọ̀nà ti Ọlọ́run ọba ṣẹ́jú ká rí ọmọ tí ń gbà àwọn táwa ti kó kọ́lẹ̀ kalẹ̀ ní tẹ̀sí lórí ẹ̀ á kàn fún lóko wa náà ni á sì fún ní nọ́mbà wa. Ẹ a máa ń sọ amúniyẹsẹ̀ ní ọjọ́ Thursday aago 2 nígbà míì, ìgbà míì aago 2 kù ìṣẹ́jú 10 lọ́jọ́ Thursday, 2 or 10 minutes to 2. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi.